Ẹ káàsán, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, àmì àṣẹ. Pìtìpìtì ogun ẹ̀sìn, ìjà ẹ̀sìn, Ọlọ́run bá àfisọ̀rọ̀ àfisọ́ wa nílẹ̀ Yorùbá, dáàbò rẹ̀ bò wá. Gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, Ọlọ́run bá yóò bá wa kágbá rẹ̀ nílẹ̀ pátápátá ni. Ọ̀rọ̀ nípa ìlú Ṣakí, Ṣakí ògún ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà ní mo rí kí wọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ǹtẹ̀ bá mọ̀ ẹ̀ máa bá wa kí lọ ká má fi fa ìlú. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Ṣakí o, tí mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká ṣe àkíyèsí rẹ̀, ká má jẹ́ kó pẹ́, ká dẹ̀ má jẹ́ kí ó jìnnà, nítorí wípé ń bọ̀ lókè, ń bọ̀ lókè àwọn ládẹ́ẹ̀dẹ̀. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú Ṣakí. Dẹ̀ pàápàá jùlọ láàrin àwa mùsùlùmí gangan, ẹ rí wípé ó ti tàn káàkiri gbogbo àgbáyé. Tẹ́ bá gbọ́ pé bí ń dàrú, ẹ sì wádìí ẹ̀sìn tí tó gbọdọ̀ wà lára àwọn tí ń ṣe pìtìpìtì ń bẹ̀, ẹ rí pẹ́sìn Islam wà ń bẹ̀, mùsùlùmí ni. Tẹ́ bá gbọ́ pé ọ̀hún ń dàrú, ń ṣe pìtìpìtì gbàsgbòs lọ́tún lọ́sì, ẹ sì wádìí orílẹ̀-èdè yẹn, ẹlẹ́sìn wo ló wà ń bẹ̀, wọ́n dárúkọ ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam kún. Lórílẹ̀-èdè tí wọ́n ta wáyé gangan, tí wọ́n bá ń bi wá pé gbogbo bí nǹkan ṣe ń dàrú yìí lọ́tún lọ́sì, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń pa wá, tí wọ́n ń gba ìlú mọ́ wa lọ́wọ́, tá bá ṣèwádìí rẹ̀ wípé àwọn ẹ̀sìn wo ló wà ń bẹ̀, ẹ rí i pé ẹ̀sìn Islam àwọn mùsùlùmí náà ni. Oríṣiríṣi wa ni tó ń ṣẹlẹ̀, kọ́lọ́n ọba kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Ẹ ló mú mi gbé fọ́nrán yìí jáde. Ká ṣàkíyèsí o, ká ṣàkíyèsí àwọn àfa. Ọ̀rọ̀ àfa ń fẹ́ àmójútó tó tọ́, ọ̀rọ̀ àwọn àfa dẹ̀ ń fẹ́ àmójútó tó péye. Ẹnu ń kùn wọ́n gan, ẹnu ń kùn wọ́n gan, torí pé mi jẹ́ mùsùlùmí, mùsùlùmí sì pọ̀ lórílẹ̀‐èdè, ń ló mú wa dá sí i láti fi jẹ́ wípé ká ṣàtúnṣe tọ́tọ́, ká ṣàtúnṣe tó yẹ. Nílùú Ṣakí, wọ́n ní wọ́n wẹ ẹnìkan sí Ìsìláàmù, wọ́n sọ di mùsùlùmí. Wọ́n lẹ́yìn ìgbà wọ́n sọ di mùsùlùmí tán, nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni yẹn. Wọ́n nínú ẹ̀sìn kan lẹ́ni yẹn wà tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń wo gbọ́ àlẹ́jẹ́ lè pé kò sí nǹkan kan tó ṣe é. Wọ́n lára rẹ̀ dá pé kò sí problem, kò sí ṣòro kankan, kò bá nǹkan kan fínra nú ara. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àáfàá kan wẹ̀ sínú ẹ̀sìn Islam tán, wọ́n ní kò ju jọ́ kẹrin jọ́ karùn-ún lọ ẹni nǹkan kan ṣẹlẹ̀ sí, tí wàá fi ń jẹ́ wípé wọ́n lẹ́nìyàn ò gbádùn rárá, ẹni kò gbádùn. Àwọn èèyàn ń pariwo wípé látìgbà wọn ti wẹ̀ ẹ́ sínú ẹ̀sìn Islam nílé ayé rẹ̀ ti dàrú, lọ́rọ̀ rẹ̀ ti dàrú, lọ́rọ̀ rẹ̀ ò ti lójútùú mọ́, gbogbo nǹkan ti dàrú nílé ayé ẹ̀. Tí ọ̀rọ̀ yẹn wá gba ìfurasí tó gba àkíyèsí, ṣé èèyàn lè wẹ̀ kó di mùsùlùmí? Ṣé wíwẹ̀ ẹlẹ́sìn kejì sínú ẹ̀sìn Islam tó tún gbọ́dọ̀ ní kọ́nù-kọ́họ nínú pé bóyá ẹni tó gbádùn tẹ́lẹ̀ o, wọ́n wá wẹ̀ o, ẹ̀sìn kan ló wà tẹ́lẹ̀ tàbí kò lẹ́sìn, àwọn àfa wa wẹ̀ tàbí àfa kan wẹ̀, ó wá di mùsùlùmí, lẹ́yìn ìgbò di mùsùlùmí tán nílé ayé rẹ̀ wá rí bákan bákan? Mo fẹ́ ká ṣe àkíyèsí. Dẹ́tọ́ ọ̀rọ̀ yẹn dẹ̀ fi gba àkíyèsí tí mo fi gbé wá gangan ni pé torí àwọn àfa mùsùlùmí, torí àwọn mùsùlùmí ni. Ṣé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan kan fún yàn tọ́jọ́ mọ́ wípé bóyá ènìyàn kan fẹ́ gba ẹ̀sìn Islam ni, ó fẹ́ di mùsùlùmí, ṣé ntẹ́nìkan kan lè máa dá sí ní kọ̀rọ̀ kan, ní kọ̀rọ̀ yàrá ni, àbílẹ̀dẹ̀ kan, tàbí inú àgbàlá kan tó nìkan pẹ̀lú ẹnìyàn wà ń bẹ̀? Mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa. Ẹ̀yin náà lè máa ń sọ wípé téèyàn bá ń sin lọ́hùn, tó mọ̀ pé òun sin lọ́hùn, kó tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun sin lọ́hùn. Mi ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. Bọ̀n tó fẹ́ túmọ̀ sí lọ́kàn tèmi ni wípé téèyàn bá ń kírun, tàbí ẹ̀ jẹ́ kìrìsìtẹ́nì tó ń sin lọ́hùn, tàbí ẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe tó ń sin lọ́hùn, tí máa ń lọ sí nǹkan tẹ́nìkan kan ò rí, pé ayé ò ní mọ̀ wípé ń ṣe Àwọn nǹkan kan bẹ tó yẹ pé bóyá gbèsè kan tó yẹ kán gbé lórí rẹ̀, tí nǹkan kan bá ṣe, wọn ò ní lè support ẹ̀. Wọ́n láwọn ò rí pé kì í sára wọn, àwọn ò rí kó kírun, àwọn ò rí kó lọ chọ́ọ̀chì, àwọn ò rí kó lójúbọ o, kó lọ lé òòṣà o, àwọn ò rí ìṣesí kó ṣẹlẹ̀ bóyá náà wọ́n fi pa irú òwe yẹn. Mo fẹ́ pàkíyèsí wá sí bọ́, mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọlọ́ba. Tá a bá gbọ́rọ̀ lẹ́nu ọlọ́ba tán, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí á tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa pé a ò gbọ́dọ̀ fò. Tá a bá ti fò síwájú, a lè rójú tu ọ̀rọ̀, torí pé a máa mú un wá lẹ́yọ̀kan ìjì, a máa mú wọn wá ní sísẹ̀ntẹ̀lé. Téèyàn bá ti wá fò, yóò gé àwọn òdodo kan sẹ́yìn. Olúwa ò ní rójútu, kò ní ródò tó wà nínú fídíò yìí gangan wá jẹ́ pé ẹ ká wòran lásán ni. Inú mi dẹ̀dùn wípé ẹ máa ń tẹ̀lé mi, ẹ máa ń tẹ̀lé mi kẹ́jẹ́kẹ́jẹ́ bí mo ṣe ń ṣe. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọlọ́ba náà.
Ìlú síra wọn tẹ lóko tẹ lódò. Àwa máa ń sọ pé ẹ níṣẹ́ o, tẹ bá níṣẹ́, ẹ jáde láti wá proof ẹ̀. Àwa sọ pé ọ̀dàlúrú ni yín, tẹ bá dàlúrú, ẹ jáde kẹ wá proof ẹ̀. Àwa sọ fún yín pé ẹ̀sìn Islam, ẹgbẹ́ òkùnkùn ni, ẹgbẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ni. Tí ò bá ń ṣe ẹgbẹ́ ìtàjẹ̀ sílẹ̀, ẹ jáde kẹ wá proof ẹ̀. Bẹ̀rẹ̀ kọ́ ni mò ń lọ. Ní ọdún tí ẹ dín Ifá tí.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí ọlọ́ba sọ yìí wípé ẹ̀sìn Ìsìláàmù ó fẹ́ dàbí ẹ̀sìn ìtàjẹ̀sílẹ̀, bí ẹ̀sìn jàǹdùkú, ẹ̀sìn wàhálà. Ẹ dẹ́rìí pé mi gan sọ sẹ́yìn, tẹ́ ẹ bá wo gbogbo lágbàáyé káyè lágbàáyé tá a wà lónìí yìí, gbogbo bí orílẹ̀-èdè tí ń dàrú, ẹ wádìí àwọn ẹlẹ́sìn tó wà ńbẹ̀. Ẹlẹ́sìn lè pé méjì kó pé mẹ́ta ńbẹ̀, ẹ̀sìn Ìsìláàmù yọ wà nù rẹ̀. Èmi ò rí orílẹ̀-èdè kan tó ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò wá sí ẹ̀sìn Ìsìláàmù ńbẹ̀, tí ò sí ọwọ́ mùsùlùmí ńbẹ̀. Mo fi ń sọ pé àwa mùsùlùmí ká ṣe àkíyèsí ara wa dáadáa. Ìwà fi fọ́nrán kan hàn wá láti jẹ́rìí sí wípé àwọn àáfàá wa gangan, alákatakítí lọ́pọ̀ nù wọn, àwọn oníwàhálà fìtínà lọ́pọ̀ nù wọn, tọ́lẹ̀ yẹ káwọn àáfàá yòókù tó jó lórí alálùbáríkà kan ó ṣàmójútó wọn, ṣùgbọ́n agbára wọn ò tí ì ká wọn lọ́lọ́ báyìí, tá a sì ń bẹ́lọ̀ kíkà agbára wọn kọ́ káwọn alákatakítí.
Mùsùlùmí ọba fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí agenda ti ń bẹ́lẹ̀ abẹnú capacity ta ní ìyọ́ jẹ́ wá kọjá náà ṣe àgbàgbé ọmọ ń ti ń ṣẹlẹ̀ láti Saturday. Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà lọ́nà kan àbọ̀nà méjì. Ẹni pé àfa àwọn professor ara wọn ti sọ̀rọ̀. Ẹ wo ọ̀dà kéèyàn ó lọ Saudi àdìbò míì kó kéwú kó délé, wọ́n wá bọ̀ òun mu kó tó bá lé mu. Ẹlòmíì ọ̀hún lásán ní máa bá mu. Ọ̀rọ̀ ìrìn àjò ni máa ń sọ lé. Àbá wa bá international mu, wọ́n tó bá inú ilé mu. Ẹ wọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu ọdún ẹ̀rọ tó léwu ni o. N tó mú kí Haúsá ọkàn àdánwò conspiracy oríṣiríṣi tí international máa kojú ẹ̀, ẹ̀yin owó tí kò o kò lóde yìí.
Ẹ gbọ́ báyìí o. Ẹ gbọ́ o.
2009 yẹn kò tí ì dé rárá táwọn àti travel lọ sílẹ̀ Haúsá. Mo lè lọ gbé lẹ́tà fáwọn ulama, mo ní ẹ máa retí àwọn ẹgbẹ́ ẹ̀sìn tó wọ́n máa pa àwọn ẹlẹ́sìn. Ó sì dájú gbẹ̀yà afá kẹtì múra lẹ̀. Message méjì náà mo bá lọ ìkànnù ìkejì. Ẹ jọ̀ọ́ o, ẹ wá ràn wá lọ́wọ́ ní wẹ́ẹ̀sì bí o, torí pé tí Yorùbá mùsùlùmí ọ̀bá fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí agenda ti ń bẹ́lẹ̀ àtẹnu capacity ta ní ìyọ́ jẹ́ wá kọjá nọ́ọ̀sì. Yorùbá mùsùlùmí lẹ Yorùbá, ẹ lè bá agbára tó kó alẹ́rú bí ẹ lè bá fi politically, ẹ lè bá fi economically, ẹ lè bá fi lábàlẹ̀ education, ẹ lè bá fi lórí gbogbo rẹ̀ ní ọwọ́ agbára wa. Wọ́n dẹ̀ ti ṣe wá pa láti gbà pé èbò tó kó wa lẹ́rú ti wá bí. Àyàfi ká lè pọ̀ mọ́ nọ́ọ̀tì agbára tí wọ́n ní federal kí wọ́n fi support àwa náà politically, economically, níbi gbogbo nǹkan tá a bá ti ní èdè wọn. Mo á lọ bá wọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà yẹn fún àwọn bàbá wọn ní wọ́n ń gbé oríṣiríṣi bọ̀ o, ẹ unite o, ẹ sì wọ́n agbára òṣèlú dáadáa lẹ́yìn alálàáfà. Wọ́n máa pa mùsùlùmí, mùsùlùmí náà wọ́n kọ́ Islam náà, wọ́n sì máa pa mùsùlùmí. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, èmi nínú àwọn bàbá tí Ọlọ́run kọ́rọ̀ yóò yé, tí wọ́n sì ka lẹ́tà, tí wọ́n sì gbọ́ lẹ́nu mi. Ìgbà tí Boko Haram wá dé, wọ́n ní ṣèṣe tó ń wéré. Mo ní òun gẹ́gẹ́ ni, ṣùgbọ́n sórí rẹ̀ ó ṣe kí ni ọjà gùn kí ni tí wọ́n Boko Haram in tó dìde ní north, ó ti fẹ́ dìde nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àfa àwọn ẹ̀lẹ́dẹ̀fẹ̀ pọ̀ sẹ̀ in tó dìde sí bí wọ́n nú sẹ́ni máa já yẹn lógun tó jẹ́ pé style ogun yẹn kò change lábàáyé. Irú ogun tí wọ́n bá wa kìjà, irú ogun tí wọ́n lọ jà l'Afghanistan, irú ogun tí wọ́n lọ jà ní Libya, irú ogun tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ lórí Palestine gan.
Irú ẹ̀ náà wọ́n já wà ń bì. Ó ní kí mùsùlùmí padà sí ìpìlẹ̀ rẹ̀. Haúsá pé àkàkọ́ sí democracy lásán, ẹ̀dẹ̀ ń declare sẹ̀ríà. Ẹ wá dúró state tó sáré lo sẹ̀ríà.
Mo bẹ́ẹ̀ náà gbọ́n tí bàbá Mufti sọ báyìí. Ẹ rí wípé bàbá yìí ti sọ̀rọ̀ sẹ́yìn tipẹ́ wípé àwọn ọ̀ràn kan ó dìde, àwọn mùsùlùmí kan ó dìde tí wọ́n máa pa mùsùlùmí. Bó bàbá yìí ṣe mọ̀ òun pẹ̀lú àwọn wo lọ́jọ́ ṣe mítìn aláwo lọ́lá kó tó di pé ó ríru àwọn nǹkan yẹn. Mítìn wo ló ń lọ, ìpàdé wo ló ń lọ, sẹ́mínà wo ló ń lọ, tíra wo lọ́kàdé bẹ́ẹ̀? Ìní àwọn ọmọ Yorùbá la fi gbọ́dọ̀ múra lórí bàbá yìí, Mufti ìlú Ìwó, pẹ̀lú àwọn jàmá rẹ̀. A gbọ́dọ̀ múra dáadáa, pàápàá jùlọ ẹ̀yin àfáà. Inú mi dẹ̀ dùn pé àwọn ọmọ Yorùbá gangan àkẹrẹ àkẹrẹ fún bàbá yà fún láàyè. Ọwọ́ á kù sọ́wọ́ àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ torí pé ó ti rí àwọn kan kó jọ, ó ti ń rí àwọn kan kó jọ láàrin àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ alákatakítí bí rẹ̀, tí wọ́n jẹ́ pàǹlẹ́ bí rẹ̀, tí wọ́n jẹ́ dàlúrú dàlúrú bí rẹ̀. Tá bá wá wo gbogbo tí ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń ṣe, ẹ fura sọ̀rọ̀ ẹnu bàbá yìí dáadáa, ẹ wò ṣe sí rẹ̀. Ipa wo ni Mufti ìlú Ìwó ń kó lórí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá? Ipa wo ni ń kó lórí ìdàgbàsókè àwọn ọba wa, bàbá wa orí adé? Ipa wo gangan ni ń kó lórí àwọn àáfàá, ètò àwọn àáfàá bí ó ṣe nílẹ̀ tẹ̀síwájú lórí ẹ̀sìn Islam? Ẹ rí i pé bàbá yìí ń fa owó aago sẹ́yìn ni, ń fa owó aago sẹ́yìn ni. Kì í wá sọ nìkan o. Ẹ rí i pé lórí íńtánẹ́ẹ̀tì ń sìn kàntànkàntàn wá kórí íńtánẹ́ẹ̀tì lára àwọn àáfàá kí wọ́n wá rí ìgbésẹ̀ tó tọ́, tí wọ́n ò rí ìgbésẹ̀ tó yẹ. Ẹ jẹ́ ká tún wo eléyìí, ìlú Ṣakí eléyìí náà wà o, ẹ jẹ́ á wò.
Gbogbo ẹ̀yin fans Òṣùpá, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ dákun. Tó bá ṣe pé lórí àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ tẹ́lẹ̀ òun náà lẹ́ ń bínú sí, ìní sọ́mọ́. Tọ́lọ́run bá ti fi nǹkan ẹ̀mí ìní sọ sáyé mọ́, ìní sọ sáyé mọ́. Sẹ̀mí Allahu liman hamida, Ọlọ́run ọmọ ẹni tí ń sìn wọn. Tọ́lọ́run bá ti fi nǹkan ẹ̀mí tó wáyé pé lé. Gbogbo ẹ̀yin fans Òṣùpá, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ dákun. Tó bá ṣe pé lórí àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ tẹ́lẹ̀ òun náà lẹ́ ń bínú sí, ìní sọ́mọ́. Tọ́lọ́run bá ti fi nǹkan ẹ̀mí ìní sọ sáyé mọ́, ìní sọ sáyé mọ́. Sẹ̀mí Allahu liman hamida, Ọlọ́run ọmọ ẹni tí ń sìn wọn, ẹni tí ń sìn wọn. Èhè, Ọlọ́run mọ̀jà ṣiṣẹ́ jẹ́. Ilé òní ló tún ti súbà mí nínú gbọ́ báyìí. Ẹ wo ojú mi sí rí, ẹ wo bá sọ mi sí. Ah, ilé òní tún ti súbà mí nínú gbọ́ báyìí o. Ẹ bá mi bẹ àbá mi àlè Fúlàní o. Wọ́n send owó sí mi lánàá, wọ́n ní kí n wá sí kí n máa bọ́ sọ́dọ̀ àwọn lánàá. Wọ́n ní kò sówó mọ́tò lọ́ mi. Wọ́n send owó mọ́tò sí mi ní àná. Ìgbà tó send owó mọ́tò, wọ́n send 10,000 owó mọ́tò sí mi lánàá. Ìgbà tí máa dẹ̀ jáde kó nu gbó tí mo wà, ńṣe ni àwọn ìgbà tí ń jáde síta, ńṣe làwọn boys àtòkò àti pópó ni wọ́n fi lé mi, tí wọ́n fi sá wọ igbó. Ọlọ́run ló ní kí n mẹ́rẹ́ sá, tí wọ́n fi lé mi wọnú igbó lọ. Inú igbó tí mo ń sùn tẹ́lẹ̀ jìjì ọ̀gẹ̀dẹ̀, mo ti kó mẹ́rin, mo tún ti wọnú igbó kìjìkìjì báyìí náà. Máa gbà mí, ẹ dákun, ẹ ṣàánú mi. Kí ni mo ṣe? Táwọn ìpele lérí ohun tí mo ṣe ni lórí iṣẹ́ tí mo jẹ́ fún Òṣùpá, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin fans Òṣùpá, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ dákun. Tó bá ṣe pé lórí àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ tẹ́lẹ̀ òun náà lẹ́ ń bínú sí, ìní sọ́mọ́. Tọ́lọ́run bá ti fi nǹkan ẹ̀mí ìní sọ sáyé mọ́, ìní sọ sáyé mọ́. Sẹ̀mí Allahu liman hamida, Ọlọ́run ọmọ ẹni tí ń sìn wọn. Tọ́lọ́run bá ti fi nǹkan ẹ̀mí tó wáyé pé lérí àwọn ọ̀rọ̀ yẹn ni mi ní sọ sáyé mọ́, ẹ foríjì mi. Bàbá àlè Fúlàní tó bá ti fi lè wá náà nìyẹn o. Gẹ́gẹ́ bá ń bẹ wá àlè Fúlàní o. Ìgbà tó send owó sí mi tó bá ti fi lè wá. Ìgbà tó di ìtura ní data, mò ń pa aeroplane, mò ń tún tẹ̀ nítorí inú gbó tí mo wà yìí, fóònù mi ò níná. Power bank tí sì ń bẹ lọ́nà, mo ti lo náírà tán báyìí. Fóònù mi kan tó bá ti kú báyìí, mi lè rí lò mọ́ báyìí. Kò síbi tó ti fẹ́ charge, kò síbi tó fẹ́ mu lọ́nu gbó yìí. Ẹ̀hẹ́n, ẹ dákẹ́ ṣàánú mi, ẹ dákẹ́ ṣàánú mi. Ohun tí wọ́n wá sí bó ti jí nìkan yìí, gbádùn ara mi, ọjọ́ malaria yìí gẹ́tì ara mi rárá, gbogbo oríkèéríkèé ara báyìí ó ń dùn mí ni. Èmi nìkan ò lè dáwọ́ sọ́dọ̀ yín. Kí n tó dáwọ́ sọ́dọ̀ yín bẹ́ẹ̀, wọ́n ti pa mí. Èmi nìkan ò lè dáwọ́ sọ́dọ̀ yín. Tó bá fẹ́ dáwọ́ sọ́dọ̀ yín bẹ́ẹ̀, wọ́n pa mí, wọ́n pa mí kí tó dọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, àánú nìkan fi gbà mí.
Ẹ̀yin.
Gẹ́gẹ́ bí ohun tá à ń sọ lọ, àáfàá tó sọ̀rọ̀ táyé sin àáfàá ni wọ́n pè ó, wọ́n ní ìlú Ṣakí ló wà. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ tí bàbá yìí máa ń gbé jáde lórí ayélujára tí àwọn àáfàá wà nígbìmọ̀ kankan, tí wọn ò ní àwọn ìjọ kankan Tí wọ́n máa mójútó àwọn àárín yẹn. Tàbádẹ̀ níjò sí ìjọ wa, ìjọ rọ́bìtọ̀ wà tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n àwọn alákatakítí bíi mufti ìlú Ìwó yìí, ǹjẹ́ wọ́n jẹ́ kí wọ́n rọ́nà lọ́lẹ̀ Yorùbá? Tí wọ́n jẹ́ kí wọ́n rọ́nà lọ, ẹ wo iṣẹ́ takuntakun táwọn ìjọ rọ́bìtọ̀ yìí ń ṣe. Ẹ rí i pé bàbá mufti yìí ló dúró gẹ́gẹ́ bíi sátánì fúnlẹ̀ Yorùbá. Òun ló dúró gẹ́gẹ́ bíi sátánì tí ń dí àwọn oore, àwọn ìgbésẹ̀ ńláńlá tó yẹ kí àwọn ìjọ rọ́bìtọ̀ yìí máa gbé lórí ìran Yorùbá. Ẹ jẹ́ kí n fọkàn ṣàkàwé fún yín. Ẹ wò ìlú Ògbómọ̀ṣọ́, pìtìpìtì tí ń bẹ ń bẹ lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ fi kọ́ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá Mọ́ṣífìlà Foríadé, Mọ́ṣífìlà Foríadé, tí wọ́n lọ fi ọ̀rọ̀ kọ́ bàbá lọ́rùn. Ẹ rí i pé ó yẹ kọ́rọ̀ yẹn ti níyànjú tipẹ́. Bàbá mufti ìlú Ìwó yìí lọ́sà aláyà sẹ̀ǹdì, lọ́sàyà gbàǹgbà, tí ń dáná gbogbo ẹ̀, tí ń da gbogbo ẹ̀rú, tí ń bí sí ń takò rọ́bìtà, ní ń takò ọba ìlú, ní ń fọ́ sọ̀yà, ní ń kọ́ àwọn mùsùlùmí. Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́dọ̀ gba ọba kankan ọ̀yọ́ ọba yín. Kí ló kan ọba pẹ̀lú yíyọ ìmáàmù? Kí ló kan ọba sọ́ba pẹ̀lú ìmáàmù ní ẹjọ́ ń fa ọ̀rọ̀ ní àbọ̀n pẹ̀lú ìdílé rẹ̀ tí ààbò sí rìkísí jàǹbá tó wá kúnú ẹ̀sìn Islam rẹpẹtẹ, tó kúnú ẹ̀sìn Islam, tójú wá ń ti àwa tá a jẹ́ mùsùlùmí gan pẹ̀lú ìṣesí àwọn àfáà yìí, tí ẹnu àwọn oníṣẹ̀ṣe wá yọ̀, tẹnu àwọn Kìrìsìtẹ́nì wá yọ̀ lórí ẹ̀sìn Islam, tó yọ̀ lórí àlùkàn, tó yọ̀ lórí àwọn àfáà wa, sẹ́bi tí wọ́n wá ní kìí ṣẹ̀bi àwọn oníṣẹ̀ṣe. Tá a bá wò dára, kìí ṣẹ̀bi wọn. Bí mùsùlùmí lèmi, kìí ṣẹ̀bi wọn, kìí ṣẹ̀bi àwọn Kìrìsìtẹ́nì. Ṣe báwa la tójú bọ gbogbo ẹ̀sìn wọn, àwa la tójú bọ ìwé wọn, ṣe báwa la ń sọ̀sọ̀kúsọ ń pa wọn? Bí wọ́n bá pèèyàn sínú ẹ̀sìn, ẹ pè lọ́nà tó múlàákàyè dání, tó mọ́gbọ́n dání, tó wetí gbọ́, tó jẹ́ pé àwọn tẹ́lẹ̀ ń pè yìí náà, àwọn tá a jẹ́ mùsùlùmí á lórí ọ̀fẹ́ láti gbọ́ wàásí yẹn dáadáa, inú wa ó dùn sí. Àwọn tẹ́lẹ̀ ń pè yìí náà ó ní orí ọ̀fẹ́ láti gbọ́ wàásí yẹn, ó dùn mọ́ wọn létí. Ẹyọ ọ̀kan èjì inú wọn, wọ́n máa kó inú ẹ̀sìn tẹ́ ní wọn kó yìí kọ́ máa darapọ̀ mọ́ ẹ̀sìn Islam. Sọ wá rí bẹ́ẹ̀. Ó ti ṣẹlẹ̀ ńlù Takí, ẹ̀ ńlù Ṣakí o, ó ti ṣẹlẹ̀. So yín wàá fi hàn wá, á bẹ̀rẹ̀ sí ní rí àṣírí oríṣiríṣi tí mò ń sọ wípé àwọn àáfàá ogun tẹ́ ń bá ń ṣe, máa ṣe ní àkóyawọ́ àkóyawọ́. Ẹnìkan lòun wọ ẹnìkan sínú ẹ̀sìn Islam, ń dá sí nínú kọ̀rọ̀ yàrá, nínú kọ̀rọ̀ yàrá ní tí ń dá sí, gẹ́gẹ́ bí Olúwo ṣe pé mufti ìlú Ìwó, Babaláyà Sẹ́ndì, tó pè wọnú yàrá, tó ní ó kúnlẹ̀ tí ń gbàdúrà fún tọ́tọ́tọ́ ní mufti Yorùbá land. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lélẹ́yìí ṣẹlẹ̀. Ẹ dẹ̀ rí pé ti mufti Ìwó yìí ti ń sọ fún tipẹ́ pé wọ́n gba mufti lọ́wọ́ rẹ̀, oyè yẹn ọ̀tọ́ sí, oyè yẹn ọ̀tọ́ sí rárá. Àwọn tó sì lẹ́tọ̀ọ́ kí wọ́n fi ẹni àáfà ńláńlá, àáfà lálùbáríkà, olóore, tó bá nímọ̀, tó nírìírí, tó nílàákàyè, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tó yẹ kí wọ́n fi irú ẹni àáfà bẹ́ẹ̀ jẹ mufti gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta. Ẹ̀rì kan ti ṣègbésẹ̀ lórí rẹ̀. Àwọn àjọ rọ́bítọ̀ wọn láwọn náà ni wọ́n ń yàn bọ̀ wá látẹ̀yìn. Wọ́n láwọn ni wọ́n yan mufti ilẹ̀ Yorùbá bọ̀, kó àwọn ti ka méjì, mẹ́ta, mẹ́rin, márùn sẹ́yìn tí wọ́n ti yàn. Kì í ṣe pé bàbá wa tẹ́sẹ̀ jẹ́ mufti tuntun yìí ń lọ jẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n fi gbá mufti Ìwó yọ. Àbálẹ́ àṣẹ̀ǹdì tí ọmọ ń tọ́kàn ọba tí wọ́n ní Kìrìsìtẹ́nì ní tẹ́lẹ̀ pé sùtánà rẹ̀ kanlẹ̀ dẹ́dẹ́dẹ́, torí tó wá jẹ ọba tí ò lówó lọ́wọ́, tí ń wọ́gbọ́n àti kówó jọ, tó sì mọ̀ pé àwọn òkè ọ̀yá ìjọba ti lọ darapọ̀ mẹ́sìn Islam àbí Saudi, wọ́n lè kó gbórílé ayé wọn fún ẹ pé kò tún máa fi gbẹ́ kànga, máa gbé fáwọn èèyàn. Irú kànga tó bá ní ọgbẹ́sẹ̀ eléyìí ò ní gbẹ, yóò mọ̀ dá wá kò ní mọ́sálásí tó bá ní kọ́kọ́ fún ìlú kò ní kọ́. Àlẹ́jẹ́ lè à ń gbọ́ wọ́n tí wọ́n bá ti lọ, wọ́n ń fún wọn lówó, ẹ lọ kọ́wọ́ bá ẹgbẹ́ bọ́wọ́ fáwọn èèyàn mùsùlùmí kún orómi mú o, ẹgbẹ́ fáwọn Kìrìsìtẹ́nà kún orómi tó dà kún ó lè mọ ìkọ́kàn wọn ó lè mọ ọ̀rọ̀ kan mọ́ yí padà sínú ẹ̀sìn Islam, kún wọn kọ́ mọ́sálásí tó dáa, kún wọn mọ́ ra àwọn èèyàn lọ́wọ́. Gbogbo owó yìí làwọn ń gbà, làwọn ń dà sápò, làwọn fi ń sara rédé, làwọn fi ń sara rédé. Ẹ̀ẹ́rì wọn ni àyà wọn hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀. Ẹ wo mufti ìlú wo, ẹ wà ya hẹ̀rẹ̀ hẹ̀rìmọ̀, ó ti jẹ ìjẹkújẹ. Ẹwà rí yẹn sàlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ nìyẹn ní gbogbo wọn fi takùtì takùtì. Ṣé ọba tí ọ̀wá jẹ́ pé kò mọ̀ ń pẹ̀sìn Islam rárá, tẹ́nẹ́sẹ̀ ń kọ́ fatia ni olólìdìrún jimá iná lọ́fà tó fi wọn ló lé ìmáàmù rẹ̀ kúrò lórí oyè, ó fi ìmáàmù sí. À ń gbá wuyewuye pé ìmáàmù ló fẹ́ gbàyàwó òun ni, ìmáàmù ló fẹ́ sọwọ́ kan ní ìyàwó ọgbà.
Ọlọ́mọ àṣàánú wa o. Oríṣiríṣi làwa ń gbọ́, oríṣiríṣi làwa ń gbọ́ láàrin àwọn àfa yìí, oríṣiríṣi là ń gbọ́. Kọ́lọ́nkọ́ ṣàánú fún wa. Ẹ wà níyẹn ṣe báyìí, àáfàá tó wá lòun wẹ ẹnìkan sínú ẹ̀sìn Ìsìláàmù gẹ́gẹ́ bí Olúwo ṣe ṣe fún mufti Ìlúwo tó mú kó tó mú wọnú kọ̀rọ̀nù yàrá tí fi ń jẹ mufti Yorùbá land. Ẹ rí i pé wọ́n padà gbà á lọ́wọ́ rẹ̀. Ọwọ́ òfo lọ́wọ́ à ń ṣe báyìí, ọwọ́ òfo lọ́wọ́ àtàlọ́fẹ́ rẹpísẹ́ǹtì òun náà ti ń dọ́gbọ́n kó àwọn kan jọ, àwọn orígàsì bí rẹ̀ ti ń kó àwọn àfáà jọ sọ́wọ́ lè jọ ìjọ rọ́bítà lórígun mẹ́rẹ̀ẹ̀rin Edo and Delta, gbogbo Yorùbá land yìí. Ibo ni ọwọ́jà rọ́bítà òde? Kò síbi tí kò sílùú tẹ́ dé títí tí ọ̀sọ́wọ́jà wọn bẹ́ẹ̀. Èyí tẹ̀sẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́sàn gẹ́gẹ́ ẹ lọ́ darapọ̀ máa jọ rọ́bítọ̀. Kátàkátà lè tẹ̀ ń ṣe yẹn, mufti ìlú wo àtẹ̀yìn àfa àtẹ̀lẹ́ kóra yín jọ kátàkátà nínú ayé lẹ̀ ń ṣe ẹ̀dára yín mọ̀. Ṣé mọ̀ wá lè yí tẹ̀ ń lò yí àbí àìnímọ̀? Àwọn àtàkàkẹ́ ogan mọ̀ pé ẹ̀nímọ̀, àwọn àtàkàkẹ́ ogan mọ̀. Ẹ wá wo tó ṣẹlẹ̀ sí mufti ìlú wo tí wọ́n fi gba mufti yẹn lọ́wọ́ rẹ̀, torí ẹni tí ò yẹ tí ò tọ́ ló fi jẹ́. Ní àáfàá kan náà tó ń pẹ nìkan wọnú yàrá bọ́lọ́ bá nu yàrá rẹ̀ náà ni tó lóun ń wẹ̀ sí inú ẹ̀sìn Ìsìláàmù. Ṣé téèyàn máa dá ṣe fúnra ẹ̀ nìyẹn? Ṣé èèyàn ní pàfà méjì, pàfà mẹ́ta sí kó náà orí tó ń lọ nípa rẹ̀? Ẹ̀wà níyẹn sì báyìí, ọwọ́ á dá ṣe ní kọ̀kọ̀, ọ dá ṣe láìsẹ́ nìkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti yíwọ́, ẹ̀ẹ́dẹ̀ ráṣìírí rẹ̀ ń bi fídíò. Ọ̀rọ̀ ti yíwọ́ fún un. Àfáà ti ń sá káàkiri, ọ̀rọ̀ ti yíwọ́ fún un, ọ̀rọ̀ ti yíwọ́. Ẹni tó lóun wẹ̀ sí mùsùlùmí, ọ̀rọ̀ yíwọ́ fún un, nǹkan ti yí padà. Wọ́n láàfáà tó wẹ̀yàn sí mùsùlùmí, wọ́n lòun lọ́wọ́ à ń di rẹ̀. Ẹwà ní ẹ̀sìn báyìí, ìgbà tó jẹ́ pé ọ́ dá ṣe ń kọ̀rọ̀ ni tọ́já tó dá sínú yàrá tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, tó jẹ́ pé gbogbo téèyàn ọba ṣe kókó lákòyàwó, kó pé àfa méjì, mẹ́ta, mẹ́rin, àwọn ará àdúgbò tó jẹ́ mùsùlùmí nìkan, mùsùlùmí ládùúgbò ni, yọ pa àwọn mùsùlùmí jọ. Bí ò bá tiẹ̀ ráfà ń tòsí, yọ pa àwọn mùsùlùmí jọ tí wọ́n jọ ṣe papọ̀, táwọn jẹ́rìí sí pé tí ń ṣẹlẹ̀ ní tí wọ́n ṣe fídíò rẹ̀ bí táyé dé lónìí yìí.
Àfáà, ẹ̀yin akéwù tọrọ jẹ, ẹ̀yin ṣèyíkì, ẹ̀yin máàmù, ẹ̀yin ọ̀dàlúrú, tẹ́yìn aráàlú síra wọn, tẹ́ lóko, tẹ́ lódò. Àwa máa ń sọ pé ẹ̀ níṣẹ́ o, tẹ́ bá níṣẹ́, ẹ jáde láti wá proof ẹ̀. Àwa sọ pé ọ̀dàlúrú ni yín, tẹ́ bá dàlúrú, ẹ jáde kẹ́ wá proof ẹ̀. Àwa sọ fún yín pé ẹ̀sìn Islam ẹgbẹ́ òkùnkùn ni, ẹgbẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ni. Tí ó bá ń ṣe ẹgbẹ́ ìtàjẹ̀ sílẹ̀, ẹ jáde kẹ́ wá proof ẹ̀. Bẹ̀rẹ̀ kọ́ ni mò ń lọ. Ní ọdún tí ẹ jí Ifátìmílẹ́yìn, aka Tani Ọlọ́run, ọjọ́ tẹ jí gbé, mo sọ fún yín, mo ní Tani Ọlọ́run tẹ jí gbé yìí, ẹ sọ̀rọ̀ yín di bandit nílẹ̀ Yorùbá, ẹ kidnap Tani Ọlọ́run. Mo sọ fún yín lọ́dún yẹn, mo ní Tani Ọlọ́run tẹ jí gbé yìí, àwọn tó ju Tani Ọlọ́run lọ, wọ́n máa jáde. Bẹ́ẹ̀ nísìn sí pìtìpìtì ayé ò ti bà yín, ṣe rí ibi sásímọ́ ọwọ́ àti hàn sí gbogbo ọmọ ó lé ọmọ Yorùbá tí ọpọlọ rẹ̀ dorí kodò, òun ló máa kù nínú ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn. Tọpọlọ rẹ̀ yòrò, òun ló máa kù. Kí lẹ fẹ́ defend? Ìgbà tí sìgìdì yín ó tún wá fẹ́ tẹ́ oníkan gbé òun lọ sódò, òun fẹ́ lọ wẹ̀, odò máa gbé lọ. Ẹlẹ́yìn fẹ́ ṣe debate. Àwa ń dúró dè yín o. Ẹ sọ page tá a máa lò kẹ̀dẹ̀ mú time. That is only what we are waiting for. So let's go there. Islam ó ti cast ẹgbẹ́ òkùnkùn tó dẹ̀ worst ju ayé àti ẹyẹ lọ. Gbogbo ọmọ Yorùbá ló mọ̀ ọ́, but ẹ mọ̀, ìgbà míì téèyàn ò bá sọ, ẹlòmíì ò ní gbé sọpọlọ pé ah, sí lóòótọ́ sí Islam ń ṣe ẹgbẹ́ òkùnkùn ni. Ẹ wo Boko Haram, àwọn mùsùlùmí ni. Ẹ wo bandit, mùsùlùmí ni. Herdsmen, mùsùlùmí ni. ISIS, mùsùlùmí ni. Al-Qaeda, mùsùlùmí ni. Taliban, mùsùlùmí ni. Osama bin Laden, mùsùlùmí ni. Saddam Hussein, mùsùlùmí ni. Ẹ wá dárúkọ, ẹ wo gbogbo àwọn tí mo dárúkọ yẹn, ta ni wọ́n pààyàn fún? Sóńsà aláàní aláàní làwa fi jáde síta. Ẹ tún tí ì rí nǹkan kan o, ẹ tí ì rí anything. Láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn tó tún le koko, tó tún le ju àwa lọ, wọ́n á tún jáde sí yín lọ́rùn. So ẹ̀kejì, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan wọ́n ti ń complain about Islamic religion. All over the world, All over the world. So kí lẹ fẹ́ defend? Ẹni tó jẹ́ olórí ẹ̀sìn Islam, Muhammadu gan, òun náà pààyàn tí eku ni náà. Ajagun kólé ni. Bó ṣe ń jagun kólé, bẹ́ẹ̀ ló ń jalè, bẹ́ẹ̀ ló ń dẹ́mi àwọn èèyàn lógbòdò, gbàyàwó oníyàwó. Níbo lẹ fẹ́ gọ sí? A sọ fún yín o, kẹ́ tó bára yín bí tẹ wà yìí. Háì, Àkànbí Ọlọ́ba, I tell you guys pé ta lọ́lọ́run tẹ lọ jí gbé yìí, wàhálà lẹ fi ọwọ́ ara yín fà mọ́ra. Ohun tó dẹ̀ wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ihun tí ẹ̀ ń fẹ́ iná ló ṣẹlẹ̀ sí yín yẹn. Àwa sọ fún yín náà, tẹ̀ ẹ sọ pé mi wá ń rùn sáà gbé yín débẹ̀ báyìí, pìtìpìtì ayé ti bá yín, ẹ̀ tí ì rí nǹkan kan àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni ẹ máa jẹlé yìí lọ.
Yorùbá mùsùlùmí ọba fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí agenda ti bẹ́lẹ̀ abẹnú capacity ta ní ìyọ́ jẹ́ wá kọjá náà àgbàgbé ọmọ tí ń ṣẹlẹ̀ láti Saturday. Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà lọ́nà kan àbọ̀nà méjì. Ẹ pé àfa àwọn professor ara wọn tó sọ̀rọ̀, ẹ wo ọ̀dà.
Ẹ wo ọ̀rọ̀ tí ọlọ́ba sọ tán yẹn, ẹ rí wípé gbogbo mùsùlùmí, gbogbo àwọn mùsùlùmí ló kó papọ̀, gbogbo ẹ̀yin àáfàá ló kó papọ̀. Tá bá wá wọ̀rọ̀ rẹ̀ ẹ̀ sì báyìí, ṣé gbogbo àáfàá ni ọ̀dà? Ṣé gbogbo mùsùlùmí ni ọ̀dà? Ṣùgbọ́n àwọn tó jẹ́ alákatakítí yìí, wọ́n ń kó ẹrẹ̀ bẹ́sìn Islam, wọ́n ń kó ẹrẹ̀ bẹ́yìn àáfàá. Làwa ṣe ń pariwo, la ṣe ń pa ẹ̀kọ́, máa sọ gbogbo àpé mi ò kí ń sàfà mi lẹ̀ kí n sọmọ kéwú. Irùngbọ̀n tẹ́ ń wò yìí, súnà nábì ni mo fi ṣe, olùjọ́sìn lèmi. Ṣùgbọ́n gbogbo ìwà páǹlé ìpáǹlé, àìmáfẹ́ darapọ̀ máwọn ìyókù láti jọ gbẹ́sìn Islam débi ògo ń kó balẹ̀ Yorùbá, pàápàá jùlọ bàbá tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, bàbá yìí ń ṣàkóbá ńláńlá fúnlẹ̀ Yorùbá, ń mú ìfàsẹ́yìn ńláńlá balẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn wípé àwọn tó jọlọ́gbọ́n tó jó làákà inú àwọn àfáà, pàápàá jùlọ ìjọ rọ́bìtọ̀, wọ́n ti dá bàbá yìí mọ̀. Kódà nílùú tó ti wá gangan, ní Ìwó gangan tó pè lọ́mọ Ìwó, àwọn àfáà kọ̀ọ̀kan ti dá a mọ̀ ń lù wó pé alákatakítí bàbá yìí, ìpáǹlẹ̀ dẹ̀ ni, wọ́n ti dá a mọ̀. Bó o ní o sì wá fẹ́ fi tiẹ̀ kó má fi tiẹ̀ kó bá wa mùsùlùmí, kó má fi kó bẹ́sìn Islam, kó sì má fi kó bá wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ sísọ bàbá yìí gan lè fi kó bá orílẹ̀-èdè, ó lè fi kó bá orílẹ̀-èdè tí ó da ogun kalẹ̀. Ẹ rí i pé àwọn DSS gbé láìpẹ́ yìí, wọ́n ní ẹ jùlẹ̀, wọ́n gbé ta ìgbé àwọn ń jùlẹ̀, àwọn ọlọ́pàá náà tún he ńlẹ̀. Yóò padà há, wọ́n padà fi pamọ́, wọ́n padà fi àbá yìí pamọ́ o, torí gbogbo òrìn sí rẹ̀ pẹ̀lú àwọn tó lóun kójọ yìí, bí ilẹ̀ Yorùbá ṣe dàrú tó gun ọwọ́lú tó lọ kọ́ àwọn àjèjì wá kí wọ́n á jẹ ọba lé wa lórí, kí wọ́n jọ̀gá lé wa lórí, làwọn eléyìí sánà. Ṣé ẹ lè dá sílámù sílẹ̀ Yorùbá ni? Ṣé ẹ̀yin ò lè darapọ̀ máwọn àáfàá yòókù kẹjọ ṣe láṣeyẹ, kẹṣe láṣeyege, kẹgbẹ́sìn ìsìlámù débi ògo, kẹtàn náà rẹ̀ ẹwà tẹ ló wà ní ẹ̀sìn ìsìlámù yẹn, kẹtàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo orílẹ̀-èdè yìí, kó hàn sáwọn ẹlẹ́sìn mìíràn náà ìpẹ́ ẹ̀sìn ìsìlámù dájú tiwọn lọ, kó wá jẹ́ pé pàǹlẹ̀ ìpàǹlẹ̀ ìpátá ilẹ̀ fi yanjú gbogbo ntẹ̀ yanjú. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká gbọ́rọ̀.
Lọ Saudi àbíbò míì kó kéwú kó délé, kó wá bọ̀ òun mu kó tó bá lé mu, ẹlòmíì ọ̀hún lásán ní máa bá mu.
Ẹ ti gbọ́.
Ọ̀rọ̀ ìrìn àjò ni máa ń sọ lé.
Gbogbo wọn ní ọ̀bálẹ̀ Yorùbá mu.
International mú wọn tó bá inú ilé mu. Ẹ wọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu ọdún, ọ̀rọ̀ tó léwu ni o.
Ọ̀rọ̀ tó léwu.
N tó mú kí Haúsá kọ́kàn àdánwò conspiracy oríṣiríṣi tí international máa kojú ẹ̀, ẹ̀yin òwò tí kò.
Ẹ gbọ́ tó ń sọ o, ẹ ti gbọ́ o, àgbákònú o.
two thousand báyìí nine yẹn kò tí ì dé rárá.
Àgbákònú o.
Táwa fi travel lọ sílẹ̀ Haúsá, mo lè lọ pé lẹ́tà fáwọn ulama, mo ní ẹ máa retí àwọn ìjọ ẹ̀sìn tó wọ́n máa pa àwọn.
Ẹgbọ́n tá a fà yìí ń sọ o, pé àgbákò tí ń dé bá wọn lókè ọya, fìtínà tí ń dé bá wọn lókè ọya, àìrójú àìrómú, àìrójú àìrímú, àìráàyè tí ń dé bá wọn lókè ọya, pé àwa àràn Yorùbá ò tí ì kojú ẹ̀ rí, ṣùgbọ́n àsìkò tí ìran Yorùbá ó kojú ẹ̀ lélẹ́yìí, ìlú wo lẹ́ ti kojú rẹ̀? Ìlú Ìwó lẹ́ ti kojú rẹ̀? Kì í sí gbogbo ilẹ̀ Yorùbá tó rà ń pariwo, à ń pariwo fún bàbá yìí. Inú mi dẹ̀ dùn, àwọn àfáà yòókù náà ti dìde sí i.
Ọlọ́run jẹ́ ká borí rẹ̀. Àáfàá yìí, ogun ogun ni ló wá kógun ọjà ìran Yorùbá, àmọ́ tó fẹ́ rí gbà ń bẹ̀ ni ló ń sáré, ni ló ń sáré. Ọ̀nà bí ogun ó ṣe ja ilẹ̀ Yorùbá ni ló ń sánà.
Ó sì bá
Ọ̀nà tó kó fi jà wá ló ń sánà.
Message méjì náà mo bá lọ, ìkànnù ìkejì, ẹ jọ̀ọ́ o, ẹ wá ràn wá lọ́wọ́ ní West bí o.
Ẹ̀ ń gbọ́.
Torí pé tí Yorùbá mùsùlùmí ọ̀bá fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀pọ̀.
Ẹ gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Orílẹ̀-èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí agenda ti ń bẹ́lẹ̀ àtẹnu capacity tá a ní.
Ẹ gbọ́rọ̀ tá àáfàá yìí ń sọ o. Kí wá lẹ́yìn àáfàá Yorùbá jẹ́ àáfàá ilẹ̀ Yorùbá sí báyìí? Kí ni ìtumọ̀ kéwú tẹ́ ké báyìí? Kí ni ìtumọ̀ kéwú tẹ́ ké? Ìgbà táàfà kan bá ń dìde tó sọ pé tẹ̀yìn àáfàá ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá ti lọ kóra yín sábẹ́ àwọn àáfàá kan, ẹ̀ lè jẹ́ àáfàá. Ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá ti kóra yín sábẹ́ àwọn ọ̀ràn kan, ẹ̀ tí ì lè rọ́nà lọ, ẹ̀ tí ì lè rí bá ti ṣe, ẹ̀ tí ì lè rọ́nà gbégbà. Sọ̀rọ̀ gidi wá nìyẹn. Kẹ́nìkan ọmọ dá aṣọ láàrin ẹgbẹgbẹ̀rún àáfàá. Inú mi dẹ́ dùn. Wọ́n ti takò àwọn ìjọ rọ́bìtò fún un láàyè rárá bí tí wù kọ́ mọ. Wọ́n ti rọ́ lóyè, wọ́n ti rọ́ lóyè. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ń sìn yìí ńlá wa tá a ka kéwú tá a ti jà fa, torí tógun yìí bá délẹ̀, gbogbo yín ilẹ̀ kò lẹ́ sákò ní orílẹ̀-èdè yìí. Saudi lẹ́ sá lọ, umura lẹ́sọ̀pẹ́ lọ sí. Àwa tẹ́ kó bọ̀lé lọ́wọ́ náà ló jẹ́ káwọn tètè máa pariwo. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní bàjẹ́, kò ní dàrú, àní àyín àfa ò ní dàrú. Inú mi dùn yìí pé àwọn tọ́jà àfọ̀ ọlọ́gbọ́n, onímọ̀, olóye, wọ́n ti sọjí, wọ́n ti tákù bàbá yìí, kò lè rọ́nà lọ. Bàbá yìí, iṣẹ́ owó ló ń ṣe, ó fẹ́ ta ìran Yorùbá ni.
Wọ́n kọjá nọ́ọ̀sì Yorùbá mùsùlùmí lẹ Yorùbá, ẹ lè bá agbára tó kó alẹ́rú ń bí, ẹ lè bá fi politically, ẹ lè bá fi.
Ẹgbọ́n tó ń sọ yẹn o. Ṣé àfa Yorùbá wà nímọ̀ ní tí àfa yìí ń sọ báyìí? Ṣé kò sí àfa tó nímọ̀ nílẹ̀ Yorùbá yìí? Ìmọ̀ àlùkùránì ni, ìmọ̀ ìwé ni, jíjáde ká jáde lọ sílùú òyìnbó, lọ sílùú gbogbo ẹ̀, ká ní ìmọ̀ nípa orílẹ̀-èdè tá a wà yìí. Ṣé ẹ̀kọ́ sáfà tó ní tó fi ń sọ wípé nítorí ìrìn bìtìkìtì tó dé báwọn Haúsá lókè ọya yóò dé bá ìran Yorùbá, pé Yorùbá ò lè borí rẹ̀, àfa Yorùbá ò lè borí rẹ̀? Ṣé ọ̀wá ń gbé àfa ilẹ̀ Yorùbá tó ń gbé wọn lárugẹ lélẹ́yìí sìn ni, àbọ̀ ń ba yé àfa jẹ́, àbọ̀ ń bá àwọn àfa lórúkọ jẹ́? Ìmọ̀tọ́lá ń jogún fẹ̀yìn àfa àtẹ̀jẹ́ àfa ilẹ̀ Yorùbá ń sìn, ṣé bàbá yìí ń dín yín kù ni àbí ń gbé yín sókè? Làwọn òfin nígbà fún un. Bàbá yìí gan, ó yẹ kí kán fura sí mẹ́mbà rẹ̀ yìí, kán túbẹ̀ wò dáadáa tí ẹ pé ń ta nǹkan sáyà. Ẹ̀yin náà gbọ́rọ̀ tí ń sọ jáde, ẹ gbọ́rọ̀ tó ń sọ.
Economically, ẹ̀ lè bá fi lábàá education, ẹ̀ lè bá fi lórí gbogbo rẹ̀ ní ọwọ́ agbára wà. Wọ́n dẹ̀ ti ṣe wá pa láti gbà tẹ́ èbò tó kó.
Ẹ gbọ́, ṣé kò sáfà tó kàwé? Ṣé kò sáfà tó kéwú? Ẹ jájọ fi làákàyè gbé, ẹ jájọ fi làákàyè gbé. Ṣé eléyìí ń tún àáfà ilẹ̀ Yorùbá ṣe ni àbí ń bà àwọn àáfà ilẹ̀ Yorùbá jẹ́? Ó yẹ káwọn àáfà dáwọ́ jọ kún ó gbélé ìkún ó tì mọ́lé. Ó yẹ kún ó tì mọ́lé. Inú mi dẹ́ dùn, wọ́n ti sọ jí mufti ilẹ̀ Yorùbá, wọ́n ti gbà á lọ́wọ́ rẹ̀. Ara wa ń ta, ó di àgékù ejò, wọ́n ń jà káàkiri, ìsọkúsọ káàkiri. Sọ̀rọ̀ gidi lẹ́yìn sọ lẹ́nu yìí. Gbogbo àfàlẹ́ Yorùbá, wọn ò lè dá dúró àbí ká gbéra wọn sábẹ́ àbí àwọn Fúlàní bòròrò tẹ́ ń pa wá yìí, tí wọ́n ń bá, tí wọ́n ń run wá, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń gbó lọ́wọ́ wa, ká tún wá lọ gbéra wa, ká tó gbéra wa sábẹ́ wọn. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn.
Àyàfi ká lè pọ̀ mọ́ nọ́ọ̀tì agbára tí wọ́n ní federal ká fi support àwa náà politically, economically, níbi gbogbo nǹkan tá a bá ti ní èdè wọn.
Nísìnyí bàbá yìí ń pariwo, professor ń bẹ láàrin àwọn tó ń kójọ, dókítà wà ń bẹ, jọ́ọ̀jì wà ń bẹ, lọ́ọ̀yà wà ń bẹ lára àwọn ìjọ tó ń kójọ. Ṣé gbogbo wọn ẹ̀ wá lágbára federal government? Ẹ̀ ní agbára federal government báyìí? Ojú ò tiẹ̀ ti bàbá yìí sóun gan gbọ́ wà sí ti ń ṣe báyìí. Ìrùkú bàbá yìí ń gbọ́ wà sí ti ń ṣe, ìdẹ̀rù pé ó ń rí àwọn èèyàn pé sákìyèsí. Kí ló dé kọ́lẹ̀ ni tí ọ̀ka kéwú, tí ọ̀kàwé kò gbọ́dọ̀ mọ̀ sọ bí bàbá yìí ṣe ń sọ sọ̀rọ̀ yìí? Sọ wá ń rẹ ẹ̀yin àáfàá lẹ Yorùbá ńlẹ̀ ń sìn ni àbò ń gbógun àáfàá sókè? Sọ ń gbẹ́sìn Islam sókè ńlẹ̀ Yorùbá ń sìn ni àbò ń rẹ̀ ńlẹ̀? Bàbá yìí nídìí kún ó ti mọ́lé. Ẹ̀yin àáfàá, ó nídìí kẹ́ ti àáfàá yìí mọ́lé, ó nídìí kẹ́ ti mọ́lé. Irú eléyìí ò gbọ́dọ̀ máa gbé ta, kò gbọ́dọ̀ wà pẹ̀lú yín. Eléyìí ò gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Kẹ́ ẹ wábì kan lọ jù ú sí, kún ó ti mọ́lé ńbẹ̀, kún ó tì mọ́lé, káràrí ó balẹ̀, kọ́ mọ́ fojú ríta, kẹ́ gbé lọ underground, kọ́ mọ́ lọ sẹ̀wọ̀n ńbẹ̀.
Ṣé agbára gbogbo tó wà ń pariwo ń ṣe, ṣé ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ ju rọ́bìtà lọ, jí rọ́bìtà lọ ń ṣe ẹ̀ nímọ̀ economically, educationally, ẹ̀ nímọ̀ kankan, àfi tẹ́ dìgbà tẹ́ bá tó gbéra yín sí abẹ́ àwọn Haúsá Fúlàní bòròró yìí, tẹ́ gbéra yín sábẹ́ Sáúdì, àwọn wàá gbà fún yín, sáwọ́ gbà fún yín, àjẹ tàwa. Àwọn eléyìí ti gbowó, iṣẹ́ owó ló ń ṣe.
Ọ̀rọ̀ tí mo wá sọ nígbà yẹn fún àwọn bàbá wọn ní wọ́n ń gbé oríṣiríṣi bọ̀ o, ẹ unite o, ẹ sì wọ́ọ̀dì agbára òṣèlú dáadáa lẹ́yìn alálàáfà, wọ́n máa pa mùsùlùmí, mùsùlùmí náà wọ́n kọ Islam náà, wọ́n sì máa pa mùsùlùmí.
Ẹ ti rí pé ọ̀rọ̀ bàbá yìí gbà fura sí.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí, èmi nínú àwọn bàbá tí Ọlọ́run ní kọ́rọ̀ yìí wọ́n sì kalẹ̀ tàwọn tí wọ́n sì gbọ́ lẹ́nu mi.
Ọ gbà fura sí.
Gbàtí Boko Haram wá dé, wọ́n ní ṣèṣe tó ń wéré.
Ẹ gbọ́. Ẹ ti gbọ́.
Mo ní òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sórí rẹ̀ bó ṣe kí ni ọjà gùn kí ni wọ́n Boko Haram
Ẹ ti gbọ́.
In tó dìde ní north, ó ti fẹ́ dìde nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àfa àwọn ẹ̀lẹ́dẹ̀ kọ́ ọ̀sẹ̀ in tó dìde sí bí wọn nú sẹ́kùn máa já yẹn lógun tọ́jà pé style ogun yẹn kò change lábàáyé.
Ní dìde. Ìwọ gan ni.
Irú ogun tí wọ́n bá wa kìjà, irú ogun tí wọ́n lọ jà ní Afghanistan, irú ogun tí wọ́n lọ jà ní Libya, irú ogun tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ lórí Palestine gan, irú ẹ̀ náà wọ́n jà wà níbí. Ó ní kí mùsùlùmí padà sí ìpìlẹ̀ rẹ̀.
Ìwọ ni wọ́n jà.
Haúsá pé àkàkọ́ sí democracy lásán, ẹ̀rẹ̀ ń declare sẹ̀ríà.
Ìwọ wọn jà lógun.
Ẹ wá dúró state tó sáré lo sẹ̀ríà. Wọ́n wá wòye pé.
Sọ di wèrè, ṣìṣẹ̀ṣe kò yá wèrè, ẹ ti sọ di ẹlẹ́sìn àjèjì ń sin ẹlẹ́sìn àtọ̀húnrìn wa.
N tí mò ń sọ nípìnlẹ̀, ibẹ̀ la tún já sí yìí. Ṣé ó yẹ kí àáfàá kan kó lóun fẹ́ wẹ̀yàn sínú ẹ̀sìn Islam? Ẹ jẹ́ ká jọ fi làákà ìgbọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́. Kọ́dà wa tá a jẹ́ àáfàá gan, a rí i pé ó kù díẹ̀ káàtó káàfàá kan ní ẹnì òun fẹ́ di mùsùlùmí o, kó sì wáá dábàá nínú yàrá. Nínú yàrá náà ló ti wẹ̀ sí ẹ̀sìn Islam, ẹnìkan kan ò gbọ́ sí, ẹnìkan kan ò mọ̀ sí. Làbí ń sọ wípé ẹ jẹ́ ká fi làákàyè ṣe tá a bá ń ṣe, ẹ jẹ́ ká fi làákàyè ṣe. Àwọn tẹ̀dẹ̀ ń pariwo àwọn ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn kejì pé náà wọ́n wọ̀ yìí, ṣé báwọn ṣe ń ṣe nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn? Bí ẹ bá lóun fẹ́ di Kìrìsìtẹ́nì sìn, ṣé inú yàrá ni pásọ̀ ti lọ wẹ̀ sí Kìrìsìtẹ́nì? Tí ẹ bá fẹ́ jọ àwọn oníṣẹ̀ṣe sìn, ṣé inú yàrá babalówó ti lọ wẹ̀ tẹ́nìkan kan ò ní rí? Sọ̀rọ̀ yẹn gbà fura àbí kò gbà fura? Ẹlẹ́wẹ̀yà àfáà ń lóun wẹ̀yàn sínú ẹ̀sìn Islam. Ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ kí a gbọ́ kan lẹ́nu ẹni tí ń jẹ kan, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn gangan, káwá jọ dàjẹ́sẹ̀, káfílà ká ìgbọ́, káfílà ká ìgbé, káfọgbọ́n gbé. Ṣé bó ti yẹ káfà yẹn ọ̀tọ̀ lọ́tọ̀ yẹn? Ṣé bó ti yẹ kó rìn lórin yẹn? Ẹ dẹ̀ rí pálọ́bọ̀ ọ̀kẹ́rẹ́ bí wọ́n sẹ́ndì fídíò sí ni, ó ti gbé jáde, ó ti tú àṣírí rẹ̀ jáde, ó ti tú àṣírí ẹ̀ jáde. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ti sọ di wèrè.
Kìsìkì nígbà tó gba Islam tẹ̀lé kan ṣe, before kó tó gba Islam, more than 2 years ló ti ní mental.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Fáṣọlá?
Èmi gangan lẹ́gbọ́n rẹ̀. Fáṣọlá náà ó ti ní kinní lọ́yìn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba Ìsìláàmù.
Òní lọ́jọ́ 9 oṣù kejìlá nínú 2025. Lórí fídíò kan tí Àkànbí Ọlọ́ba tí ó nínú 2025, lórí fídíò kan tí Àkànbí Ọlọ́ba tí ó fi sí orí ìtàkùn ayélujára Facebook àti TikTok ẹ̀ ní àná ọjọ́ 8 oṣù kejìlá, tó ń sọ̀rọ̀ nípa pé àwọn mùsùlùmí Ṣakí, àwọn àfáà kan ní Ṣakí, pé wọ́n wẹ ẹnìkan sí Islam, pé wọ́n yà á ní wèrè, ó sọ̀rọ̀ yẹn tó pọ̀.
Ẹ lọ àbádọ́ rẹ̀ sọ́nà òkò kan, ẹ chain ẹ̀ mọ́lẹ̀. Apẹ̀rẹ̀ ẹ̀jẹ̀gbọ̀n eléégún ni ìgbà tí ń gbégún, eégún rẹ̀ ó le koko bí ojú ẹja ni. Ẹ ti sọ di mùsùlùmí sí, ẹ ti sọ di wèrè. Ìròyìn ò támójúbà gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Ẹ̀yà jọ wo fídíò bọ̀bọ̀ yìí, kájọ káànú abiyamọ.
Ọ̀dọ̀ Fáṣọlá la wà ní ìlú ayé tí wọ́n wẹ̀ sí Wàsíù.
Nígbà tí mo wẹ̀ sí mùsùlùmí náà gbogbo ẹsẹ̀ lọ báyìí.
Nígbà tí?
Nígbà mo wẹ̀ sí mùsùlùmí lọ́sẹ̀ lọ báyìí.
Kí ni wàá ní lẹ́sẹ̀ rẹ̀?
Ló ń ṣe ṣéènì àtọkùnrin.
Ni wọ́n èdè ọmọlẹ̀. Ìgbà tó ń gbégún.
Kọ́ ọ̀dọ́ nìkan tí wọ́n mú gbẹ́nu ta ló lè mú mi ẹnìkan tí wọ́n lè mú mi.
Ta ló wá wẹ̀ ọ́?
Àfa wa sí máyà sáfù.
Àti àwọn dáńtọ́ ni.
Òun nìkan náà.
Ọmọ bó lòun?
Ọmọ ọ̀sàlẹ̀ òkè náà.
Ṣé ti gbọ́ ohun tí mo sọ nípìnlẹ̀? Ó ní eléégún lòun, apẹ̀rẹ̀ ìjẹ̀gbọ̀n ní lórúkọ eégún rẹ̀. Mo pé eégún olókìkí gan ni. Ọwọ́ ní wọ́n ń bi pé kí ló ṣe é, yóò mọ̀ fẹnu ara ẹ̀ ṣàlàyé tá a mọ̀ gbọ́ dáadáa.
Dẹ́ńtà lọ́wọ́ ẹ̀ ọlọ́àfà Wàsíù kan lọ́wọ́ ẹ̀ òun, ọlọ́àfà kan lọ́wọ́ ẹ̀ òun, wọ́n ní ta lọ́wọ́ abẹ́rẹ́ ní ọ̀sẹ̀ nìkan kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbọ́rọ̀ yìí o, ká dẹ̀ tẹ̀ lọ́rọ̀ yìí dáadáa. Ṣé ẹnìkan kan lè mú yẹn wọnú yàrá tàbí kó mú dúró lẹ́ẹ̀dẹ̀ àbínú pálọ̀ rẹ̀, kó lò nìkan lò wọ́n wẹ̀ sínú ẹ̀sìn Ìsìláàmù, ó nìkan lò wọ́n wẹ̀ sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, òun lò wọ́n wẹ̀ sínú ṣẹ̀ṣe? Kẹ́nìyẹn wá dá a ṣe nínú yàrá àbínú pálọ̀ rẹ̀, tí nǹkan bá wá yíwọ́, irú bó ṣe yíwọ́ ń ṣe yìí, só lè ríra rẹ̀ wẹ̀ mọ́? Só lè bọ́nu tó lè bọ́nu rẹ̀? Ni mo fi ń pe ẹ̀yin àáfàá sákèésí, ntẹ̀yìn ọba ṣe jẹ́ ṣe láṣẹ àkóyawọ́, bó lẹ́nìkan ṣe lè dáyàn wẹ̀ nínú yàrá. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ kàn.
Àbúrò rẹ̀ ní í ṣe èmi lọ́dún ẹ̀rà.
Níbo ní ń gbé?
Ilé báyà sáwò nígbà.
Tó Fáṣọlá, okó ní mùsùlùmí, okó mùsùlùmí àbí okó lélẹ́gùn sínú mùsùlùmí tẹ́ wo bí wọ́n ń dé ọmọ ní ìsìn wọ́n náà wò, ẹ wo ọmọ tí ń fọ́ gíláàsì.
Tó àbí náà mo ní wọ́n fara mi sọ fún yẹn kẹ̀kẹ́ àbí náà mo lọ.
Ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ báyìí ní ìsìn, ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní o gbójú síbí kí wọ́n mọ̀ wò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, torí eléyìí ò yé àwa mọ́ o. Fáṣọlá tó kò nínú ọmọ eléégún tó bọ́ sí mùsùlùmí, òun ni wọ́n sọ dìbò yìí o, ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ yìí o, ẹ wo fẹ́ràn yìí o.
Sà, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa.
Orúkọ mi ni Abdulwasi Mayesha tí gbogbo amúkí.
Ẹni tí wọ́n ló ń gbégún torúkọ rẹ̀ ń jẹ́ Apẹ̀rẹ̀ Ìjẹ̀gbọ̀n tí wọ́n lókìkí olólókìkí ní Ṣakí. Làáfà kan, àáfà tọ́ ẹgbọ́n lẹ́nu àáfà yìí ń sìn yìí, òun ló sọ pé òun wẹ̀ sínú ẹ̀sìn Ìsìláàmù ní àdáṣe pẹ̀lú òun pẹ̀lú Apẹ̀rẹ̀ Ìjẹ̀gbọ̀n. Sọ wá tọ̀nà bẹ́yẹn sọ́tọ̀nà. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu tiwọn náà, ká gbọ́ tí wọ́n fẹ́ sọ.
Ní afọlá ilaha illallah ní ìlú Ìdúrà Balẹ̀ compound.
Afẹ́kẹ́ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ṣé ẹ̀yin lẹ wẹ̀ Fáṣọlá sí Islam, àti pé báwo gan-an lẹ ṣe wẹ̀? Sẹ́yìn lẹ lọ pé wá dí Islam ni àbí báwo sà?
Lórí ọ̀rọ̀ Fáṣọlá tí à ń sọ̀rọ̀ báyìí, èmi mo wẹ̀ sí Islam lóòótọ́, but mi ò ló bá fúnra ara rẹ̀ ló rẹ̀ wá bá mi nínú ilé pé òun fẹ́ gba Islam, léyìí tí ó sì ń kẹ́ nípa bí ẹni tó fẹ́ fàyè sílẹ̀, látara pé ń fi yé mi pé Ọlọ́run mi sí òun nínú láti kó òun kí òun. Mo sì ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé a eléegun gbogbo ayé mọ̀ ẹ̀ sí àǹdẹ́ nínú eégún tí o sì ń gbé, ó jẹ́ gbẹ̀ngàn tí gbogbo ayé mọ̀ tó sì le kókókó, báwo ló sì fẹ́ ṣe láti di Islam? Léyìí tí fi ń yé mi pé ó ní òun tí ó ti àrídájú dé bá òun láti kú nínú òkùnkùn lọ sí inú ìmọ́lẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé Islam tó fẹ́ dà yìí, a kì í ṣe Islam lórí pé a dolówó àbí a kọ́lé àbí a torí ẹ̀ ní mọ́tò nǹkankan, pé ìyẹn máa ń gbà fún Ọlọ́run, ó sì ní ọ̀tẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Èmi tẹ̀ pé báyà bí àwàdà ní í ṣe, mo fi ń yé pé nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé jẹ́ kí n sọ fún àwọn àgbàlagbà fa láti jẹ́ kí wọ́n ṣètò bí ó ṣe di Islam. Ó ní nísinsìnyí bí òun ṣe ń sọ ẹ̀ ní òun láti di Islam. Kódà ẹni tí ó bá lọ́dọ̀ mi tí àjọṣe bá tọjọ́ rẹ̀ Abdulrahman ń fi ń jẹ́rìí pé tí n bá fi fún un ní Islam pé ọrùn mi ní ìwọ rẹ̀ wà. Mo tún jáde síta láti pé kí n kí àwọn yẹn pé tọ̀ báyìí báyìí lágbájá bá mi nínú ilé, ó tó fà mí pé Islam wo tí n bá fún un ní kẹ́lẹ́mà òun ẹ̀ ọrùn mi ní ìwọ rẹ̀ wà. Léyìí tó jẹ́ kí mi máa kí n máa bẹ̀rù pé ah, bọ́yọ̀ fẹ́ fàyè lẹ́gbàá òní kọ́ lọ́mọdé àdìrú rẹ̀ o, pé ah, tọ́ba tí tọ́ba lọ dé bàbá òun lóòótọ́.
Dẹ́n ṣe bí ẹ̀yin mẹ́ta ẹ fura o, ọlẹ́nìkan wà lọ́dọ̀ òun ní Apẹ̀rẹ̀ Ìjẹ̀gbọ́n fi dé, ìyẹn eléégún yẹn tó ní dandan àfi kọ́sáwẹ̀ òun túláàsì, tí ó bá bẹ́ẹ̀ nìkan kan lọ́dọ̀ rẹ̀, sóò nìkan ló fẹ́ dá sínú yàrá. Dẹni tó bá lọ́dọ̀ rẹ̀ ẹ̀ ń sìn sẹ́rí pé ìyẹn ò dá sí wọn, kò sí ntọ́kàn pẹ̀lú ntọ́ wà nílẹ̀, kò sí ntọ́kàn pẹ̀lú yẹn o. Gbogbo bó tilẹ̀ òkìyàn wà kọ́ máa kánjú tó, ṣé kò lè pàfà mí kúnra ni? Ṣé kò sí mùsùlùmí ládùúgbò rẹ̀ tán lè pè wọ́n kúnra tí wọ́n pè bíi 20 30 mbẹ́ tí wọ́n fi ṣe fún un? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọrùn mi àbí ọrùn mi ni ìwọ rẹ̀ wà. Mo bá pè sí ìta, ibi tá a jókòó ń ta tí ń wá pé kí èèyàn bí méjì kan kọjá, àwọn ìyá kẹ kọjá, wọn pè ní orúkọ rẹ̀ tí ń jẹ́ gẹ́gẹ́ bí Fáṣọlá tí gbogbo ayé mọ̀ sí. Ó lóun èsì Fáṣọlá. Mo á béèrè púpọ̀ olówó ẹ̀ láti máa jẹ́, ó ní Abdulwasi ló kọ́ tó.
Kí ni ẹ̀ tó pamílẹ̀ ni pé Abdulwasi, èyí tó jẹ́ pé Abdulwasi ló kọ tèmi, ó lè jẹ́ Abdulwasi, ó kọ olówó rẹ jù, ó náà Abdulwasi rẹ kí ni di? Ó ní gbogbo ayé máa ń pè mí ní afa la ilaha illallah, ó sì wù ú ní kó máa ṣe la ilaha illallah.
Ṣé ẹni yìí ẹ ti mọ̀ ọ́ rí tọ́pẹ́ jọ ṣe tẹ́lẹ̀ ni?
Èmi àti àjọ lọ́rọ̀ pọ̀ rí, àìjọ sílẹ̀ kàkẹ́ kiri aládùúgbò. Kì í sì Àdúgbò kẹlẹ́ àjọ wa, kì í sì wá nulẹ̀ mi àbí bí gbọ́dọ̀ kó sì wá sọ́dọ̀ mi gẹ̀rú bá mi pé akẹ́nìkan tó wá káàkiri, mo sì challenge pé kí ló need oní Islam ló ń fẹ́ gbà.
wá ẹlẹ́jọ́ wa.
Èyí ló wá fún, èyí ló mú mi láti fún ní kẹ́lẹ́mà. Gbàgbọ́ ti fún kẹ́lẹ́mà tẹ, mo tún gbé jáde pé kí n fi tó àwọn yẹn létí ládùúgbò pé bàbá ìlàgbẹ́jà wa bá mi ọ̀dọ̀ àgbà afáàtúmọ̀kọ́ lọ, à ń pè ní àfáwà alihima Maliki Aláwìyí, mi ò bá wọn nílé. Ìyẹn ló mú lọ sí ọ̀dọ̀ bàbá Imran Ọláṣíwò ní ìlú Ògìdì gbogbo bàbá mo rí lágbájá tó ń sàdá gbogbo bọ́yì, ó pọ́sibù kó jẹ́ pé àkàrà rẹ̀ Ọlọ́run, ètò Ọlọ́run bí sinimá ti tù rẹ̀, àsìkò tó nìyẹn, mi ò rí ju báyẹn lọ.
Ẹ nínú ọ̀rọ̀ tí Àkànbí Ọlọ́ba sọ nínú gbólóhùn yẹn àti ẹni yìí tí àwọn kan ní wọ́n lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò tí ẹni yìí fi ń sọ̀rọ̀ báyìí, wọ́n ní wípé kí ó tó di Islam nǹkan kan ò ṣe, ìgbà tó di Islam tán iná ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan. Kí lè lè sọ nípa ọ̀rọ̀ yìí àti pé báwo gan-an ni kí ni ṣe ń bí tí wọ́n ti dè é mọ́lẹ̀ tọ́ra rẹ̀ nìyẹn tí wọ́n dè ń ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní lóòótọ́?
Gẹ́gẹ́ bí ìkẹ́tì ẹ̀ sọ nípa health ẹ̀, kìsìkì nígbà tó gba Islam tẹ̀ nìkan ṣe, before kó tó gba Islam, more than 2 years ló ti ní mental tó ti pé wọ́n ti ń treat yẹ. Nígbà tí kíní ẹ̀ happen tẹ́, àwọn pé àṣẹ Islam tó gbà káwa ní ẹkùn wọn ní ọwọ́, mo fi tó ẹ̀gbọ́n rẹ̀ tí ń sè brother Suleiman, mo fi tó létí gbà, nítorí nígbà tó gba Islam di kẹfì jọ́ kẹrin ní kíní ẹ̀jẹ̀ jáde nínú ìṣesí rẹ̀. Mo wá wò pé brother Suleiman òun lọ́ọ́ fi abáyé pé kí ni ká help òun, because òun gẹ́gẹ́ fúnra ara rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ fi tó létí pé ẹni tó gba Islam yìí o, ó ní mental, but ibi tó lọ́ngbà tó dé ó lálẹ́ nfi yé lọ́jọ́ yẹn pé lálẹ́ ìjẹta ńgbà tó dé, òun challenge pé kí ló wá sí nílé, ó sì ní àwọn tí àwọn jọ ń.
Ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ àáfàá yìí dáadáa o. Wọ́n ní sọ ti mọ̀ ọ́ tẹ́lẹ̀, ẹ̀gbọ́n tó sọ lóhùn ọ̀mọ́ ó dẹ̀ ní gbajúgbajà ni láàrin ìlú Ṣakí yẹn pé eégún ẹ̀ le koko, so máa jọ lájọṣepọ̀ tẹ́lẹ̀ tí máa ń wádọ̀ rẹ̀. Ó ní kò kí ń wá sọ́dọ̀ òun, pé yẹn lọ jẹ́ lákọ̀ọ́kọ́. Ó dẹ̀ lóun fẹ́ di mùsùlùmí dẹ̀ wọ́n ń bí síwájú. Ó ní wípé gángangan yẹn ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ bí ọdún 2 sẹ́yìn, bí ọdún 2 sẹ́yìn. Ẹni tó wá ló ti wà lára rẹ̀ yẹn, kí ló dé tí wò ní kó pe mọ̀lẹ́bí rẹ̀ kan wá, kí mọ̀lẹ́bí rẹ̀ wà ńbẹ̀? Àti pàápàá jùlọ, ìyẹn gan ló yẹ kẹ́ kọ́kọ́ bá mójútó. Ìyẹn ló yẹ kẹ́ kọ́kọ́ bá mójútó. Ó dàbí ẹran tí ń sókùnrùn ni tí ẹ̀ wá ta fẹ́ lómi, just like that. Ẹran tí ń sókùnrùn, tẹ́ mọ̀ pé hospital yẹn kọ́kọ́ tọ́jú rẹ̀, káwọn veterinary doctors kí wọ́n tọ́jú rẹ̀ dáadáa kó gbádùn kó tó di pé ẹ gbé síta. Torí ẹni tẹ́ gbé síta fún òun lè pa kó jẹ àbí kó máa sìn àbí kó náà tún tà. So ìrànlọ́wọ́ yẹn lẹ́kọ̀ọ́kọ́ ṣe fún ná. Ìní ẹ̀sìn Islam yìí, ẹ̀yin àfa kọ̀ọ̀kan yìí, ẹ̀ ń dọ̀tí rẹ̀, ẹ̀ ń dọ̀tí ẹ̀sìn Islam, ẹ̀ ń dọ̀tí àwa mùsùlùmí. Àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó yẹ kẹ́ ẹ gbé síwájú, ẹ̀ fẹ́ gbé ó dìgbà tó rọ̀ bá di wàhálà, tó di fìtínà. Ẹni tó ló ti mọ̀ lọ́dún 2 sẹ́yìn pé ṣe gángangan tó wá bá ẹ pé òun fẹ́ di mùsùlùmí, ṣé kò yẹ kó o pariwo kí gbogbo àdúgbò pélé yín lórí? Kò yẹ kó o pariwo kó o pe gbogbo àwọn àfa bí fóònù ń bẹ lọ́wọ́ ẹ pápápá? Ṣé fóònù àfa bíi mẹ́wòó ní sínú nínú nọ́mbà àfa bíi mẹ́wòó ní sí lórí fóònù ẹ lù yín? Ṣé bá àfa ni ẹ? Ṣé bẹ́ẹ̀ jọ ń lọ ọjọ́? Ṣé bí ìjọ nìkan lẹ́tì máa pera yín? Bíjọ kan bá ti ṣẹlẹ̀ ń sìn kó máa ṣẹlẹ̀, àásòkú kan ni, àá ṣe àdúrà Mẹ́kà ni, àá ṣàdúrà nǹkan kan ni, nìkan ra mọ́tò ní ọ̀fẹ́ sílé ni, ìyẹn lẹ́mọ̀ na fóònù síra yín káàkiri. Àfàdàgbàjà ó ti ṣẹlẹ̀, mọ̀ bọ́, ẹ mọ̀ bọ́ o. Ṣùgbọ́n irú eléyìí tó lè kó wàhálà sí ẹ lọ́rùn, ó kọ́ ó lo fóònù, ó lo fóònù ẹ kó fi pa àwọn àfáàjọ pápápá, kẹ ẹ pọ̀ ń bẹ̀, kẹ ẹ lè rí kí wọ́n káwọn yòókù náà lè rí ti ń ṣẹlẹ̀ láti pilẹ̀. Olómú ọ̀ntúláṣì ó mú ẹ dandan pọ̀, gbọ́dọ̀ jáde, ọ̀gbọ́dọ̀ jáde, sóun lọ́kọ́lé fún ẹni. Ìgbó ti di pé dandan wà mẹ́, túláṣì wà mẹ́, òun fẹ́ ṣe é sìn, òun fẹ́ ṣe é sìn, ló ti yẹ kí wọ́n pariwo síta, kí gbogbo àdúgbò pé kó àbí ọ̀sán àfa mẹ́, kí gbogbo àdúgbò pé lóyún lórí, kí ní ń ṣẹlẹ̀, kí ní ń ṣẹlẹ̀, ọ̀ kálukú òní tó ń ṣẹlẹ̀. Èyí tí wọ́n ń gbé máìkì sí ẹlẹ́nu yìí kò ní ṣẹlẹ̀ rárá. Wọ́n ti bọ̀ tì í síta. Tí ó bá ti lè gbà pé kó rìn lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, táwọn àfa yòókù náà wà ń bẹ̀, Kọ́ra bọ́sà àfà méjì mẹ́ta ó kéré jù ọgbọ́dọ̀ wà ń bẹ̀ tẹ́jọ ṣe papọ̀. Ìní yóò fi yẹ̀sìn Islam, ní yóò fi yẹ̀wọ́ gan. Then wàhálà tó wọnú rẹ̀ yìí ló fi ní wọnú wàhálà. Ó lè wọnú wàhálà tó láwọn sọ fún ẹ pé kì í tásìkò fún ilé ìlẹ̀ láti ṣe, kọ́kọ́ lọ tọ́jú ara ẹ̀ náà, kí wọ́n tọ́jú ẹ̀ náà. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ tí wọ́n ń sọ síwájú.
Ṣe wọn tẹ̀wọ̀n lọ́rùn ilẹ̀ ni òun wálé fún. Níbi táwọn ń sọ̀rọ̀ lọ́wọ́, ó fi yí òun pé òun fẹ́ kírun. Second point pé òun fẹ́ kírun, òun wá wò pé àbọ̀yá ń sàwádà ni lọ́wọ́ kan. Àwọn sájọ fa ọ̀rá kírun àkírun ló fi bínú jáde ní ọdún kòtò bá báyìí. Bọ̀ brọ́dà rẹ̀ gẹ́gẹ́ confirm pé mental wà láàyè. Ànẹ́bí tó lọ ibi tí wọ́n ń gbé nígbà tó ń dà lúrú, tó bẹ̀rẹ̀ sí ni wọ́n ba mọ́tò jẹ́, ba nǹkan jẹ́, ní àwọn tó jẹ́ bíi àbúrò dádì rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ lọ́dọ̀ ẹni tó ti ń tìrìtì ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó ní mental yẹn ni wọ́n fi gbé lọ síbẹ̀. Ìlú fọ̀ọ̀rì tó wà, ọ̀dọ̀ àwọn àbúrò dádì rẹ̀ ló wà. Ibi ẹni tí ń tìrìtì láti gẹ́gẹ́ bí 2 years ago tó ti ní problem yìí, ọ̀dọ̀ ẹni yóò jìnnà síbẹ̀ láti máa fún ní ìtọ́jú tó pójú owó ńbẹ̀ ló wà yẹn.
So kì í ṣe pé bóyá gẹ́gẹ́ bí ohun tẹ́ ń sọ nísìnyí pé before kó tó gba Islam ni nǹkan ti ń ṣe ẹnì yìí.
Kí ó tó gba Islam ló ti ní problem, ló ti ní mental yẹn, ló ti ń ṣe wọ́nranwọ́nran.
Ẹ so ṣé ọjọ́ tí ó wá gba Islam yẹn, ó wá ní normal ni, àbí ṣé nǹkan yẹn ṣó lágbára gan, bí mental yẹn lágbára gan?
Ìbéèrè tí bàbá yìí ń béèrè, ìbéèrè tó mú sense dání ni o. Ẹni tí ẹ̀ ń pẹ́ ti mọ̀ lọ́dún 2 sẹ́yìn pé kò gbádùn, tó sì wá bá ìwọ níwọ nìkan nulẹ̀, tó wá bá wọ olóbẹ́ nìkan lọ́dẹ tó lè rẹ́ni òun jáde kọ́bọ̀ sórí pa àwọn èèyàn kọ́ pariwo ọ̀lẹ́rù bà wọ́ gan bó ṣe dé pé òru kan kó lè wá sọ́dọ̀ rẹ, sọ́wọ́ ayẹ kọ́ bá dòwò pọ̀ nídàá kọ́ńkọ́. Kwẹ́sẹ̀ tó dáa ni bàbá ìbéèrè. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè yẹn dáadáa, ẹ jẹ́ ká gbọ́.
Ó wá ní normal ni, àbí ṣé nǹkan yẹn ṣó lágbára gan, bí mental yẹn lágbára gan ni, àbí ó máa ń lọ, ó máa ń fi lẹ̀, àbí kí ló irú stage wo ni mental rẹ̀ yẹn wà?
Gẹ́gẹ́ bí àríwòye sí tèmi wòye, nígbà tó wá sọ́dọ̀ ti tèmi, ó sọ̀rọ̀ normal, but after that, ìgbà tí kíní ẹ̀ tó tún happen sí, ìgbà mi yóò sọ̀rọ̀ normal, kódà tó yẹ pé yóò lè bá ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ discuss ẹ pé lọ́rọ̀ tó kó mú làákà ìdání. Ìgbà mi yóò kẹ́ yóò kàn já wọn ràn. Ìgbà wọn sọ́ọ̀dì rẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe máa ń wá sọ́dọ̀ nígbà tó gba Ìsìlámù tẹ́ ń dàpọ̀ kan, ó lè pé kí n fún un lówó. Mo á ń sọ́ọ̀dì pé tó bá jẹun, tó bá lọ, tó bá padà wá, ó máa ń sọ̀rọ̀ normal, but ọjọ́ tó bá fi lè fún ní cash, pé mo fún ní owó, tó bá fi lè lọ, tó bá padà pàdé ara wa bóyá bí tàyíwá kan, yóò ti change due to pé ó ń gbé kòló pẹ̀lú àwọn bíi drink, bí àwọn alcohol yẹn. Tó bá fi lè rí mu, ọ̀rọ̀ ló change, tẹ́ pé system ó dàrú, but tí ó bá ti rí mu, kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ebi àríwòye sí ti tèmi.
Bàbá mi, ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń darapọ̀ mọ́ wa.
Ẹ kú ọ̀lẹ́, ní Suleiman Wande.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Fáṣọlá?
Èmi gangan lẹ́gbọ́n rẹ̀.
Fídíò kan la rí lórí ayélujára èyí tí wọ́n ń sọ wípé ẹni yìí gba Islam, pé lẹ́yìn ìgbà tó gba Islam tán iná ni ó tẹ̀ ẹ́ díẹ̀. Ẹ̀yin náà ti gbọ́ nípa fídíò náà. Ǹjẹ́ báwo ni ọ̀rọ̀ ẹni gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jẹ́gbọ̀n rẹ̀ sà?
Ọ̀rọ̀ náà ó sojú sú mi. Kọ́dà mi ò tí ì rí fídíò náà, àmọ́ gbà tí mo délé ní ìrọ̀lẹ́ yìí, wọ́n sì fi fídíò náà hàn mí wípé Fáṣọlá gba Ìsìláàmù ló fi ní gẹ́ngẹ̀ngẹ́ tàbí pé náà ni ò fi gbádùn mọ́. So ọ̀rọ̀ Fáṣọlá kò jẹ́ nǹkan tí ó gbọ́dọ̀ kọ́ wa lóminú lọ dàbí alára ká mọ̀ tí ara Fáṣọlá ṣe Ọlọ́run, kó kálukú kó mọ tọrọ astagfirullah tàbí kó sì mọ bẹ̀rù Ọlọ́run kó tó mọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fáṣọlá. Fáṣọlá ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba Ìsìláàmù. Ọ̀kan pàtàkì ló sì jẹ́ nínú àwọn eléégún náà lóòótọ́.
Ẹ gbọ́.
Fáṣọlá náà ó ti ní kíní lọ́yìn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba Ìsìláàmù. A sì ti lọ tọ́jú rẹ̀ náà tí ara rẹ̀ náà ti fi ó tó bí ọdún 3 sẹ́yìn náà ní sí ọgbà ẹbí wa náà sì mọ̀ pé ó ti ṣe é rí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìfún gan ẹni tí ò bá mọ̀ gan, wọ́n lè mọ̀ pé nǹkan ṣe é tàbí bákan àkan. So àmọ́ lẹ́yìn ìgbà tí wàá gbà sílámù ló wá di pé ó ń fọ́ gíláàsì, fọ́ gba mọ́tò jẹ́, ba nǹkan kan jẹ́. Tó àmọ́ ohun tó sápamọ́ hẹ̀ sọ́lọ́run. Káwọn ti ara fásọ ọ̀rọ̀ Fáṣọlá, káwọn fi torí ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba, káwọn tọrọ sẹ́gà fúlà, káwọn tọrọ àforíjì lérí ọ̀rọ̀ àárín ni.
Ibi tí wọ́n wà ní, ṣé ẹ̀yin lẹ báwo wọ́n ṣe débi tí wọ́n ti ń tọ́jú wọn, bí wọ́n ti dè wọ́n mọ́lẹ̀ yẹn sà?
Ìgbà tí a tọ́jú ẹ̀ ń lé bíbà yìí, gbogbo àwọn àfáà pátá, gbogbo àwọn mùsùlùmí pátá àtàwọn èèyàn jàkẹ̀jàkẹ̀ náà ni wọ́n bá wa dá sí, tí wọ́n sì fún wa lówó tí a sáà fi ń gbé káàkiri Kódà ìgbà tó ba nǹkan jẹ́ tó fi di pé ìtìjú fẹ́ pọ̀ sọ lẹ́nu fẹ́ pọ̀ láàrin ìlú gan, èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ gan, mi ò fẹ́ lè dárìn mọ́ láàrin ìlú. Mo sábì pé àwọn ẹ̀gbọ́n wa tọ́tọ́jú èmi náà lọ táwọn wà dé tó wà lóko, ohun tó fà á tí a fi mú un lóko ni pé ká sì mọ̀ lọ fi tọ́jú rẹ̀ ń bẹ́.
Ok, lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n yín ni ìyẹn yín náà ni wọ́n wá.
Lọ́dọ̀ ẹ̀gbọ́n wa náà ló wà.
Ẹ àwọn tó ṣe fídíò nìjẹ́ mọ̀ wọ́n àbí ẹ tiẹ̀ mọ̀ pé àwọn kan ṣe fídíò kan?
Àmọ́ pàwọn kankan ṣe fídíò, ọ̀rọ̀ táwọn ẹ̀gbọ́n mi kẹ̀ sọ tí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ ní tó wà lọ́dọ̀ wọn lóko ńgbà wọn dé ní àná, kí lọ́jọ́ àná yẹn gbọ́ sí yẹn, àná Mọ́ndé tí wọ́n wá látòkò ni wọ́n sọ fún mi pé tó àwọn alága agbọmọlà náà wá àti wọn pẹ̀lẹ́ ẹni orúkọ ẹni níláàtì àti ọ̀pọ̀ márùn yẹn láráró pé wọ́n wá, wọ́n á wo Fáṣọlá wò, wọ́n sì rí, wọ́n sì sọ̀rọ̀ náà ẹ̀ wọ́n ti bí ní pẹ́sẹ́, wọ́n sì ń dá wọn lóhùn dáadáa, wọ́n sì ń pètò báwọn tiẹ̀ ṣe pọ̀ nílé. Àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn lè lọ jábọ̀ fún àwọn tó rà wọn níṣẹ́. Wọn á ní bíbáwọ́ òun ni wọ́n bá wá sí ọ̀dọ̀ Fáṣọlá, ṣé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ láti fún wa lọ́wọ́ àti tọ́jú ẹ̀ ní àbí báwo? Wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ lọ, wọ́n lọ sáà ní wọ́n lọ jíṣẹ́ fún àwọn ènìyàn pé ohun táwọn náà bá mọ̀ ní kọ̀ọ̀kan, ohun táwọn kálukú náà bá mọ̀, àwọn ọmọ ọmọ wa fún un pé àmọ́ àwọn kọ́ làwọn ń ṣe o, àmọ́ kó mọ́ dàbí ìsọ lẹ́nu, àmọ́ wọn ibi tó dé iná àwọn sá mójútó ohun tó kálukú bá mọ̀ lọ́wọ́ tó àtòsí àwọn mójútó. Bọ̀dá àwọn ò sọ pé wọ́n kámẹ́rà tàbí pé wọ́n fídíò rárá tọ̀, bóyá wọ́n mọ̀ sí fídíò bí wọ́n mọ̀ sí fídíò tó sápamọ́ ẹ̀sọ́ lọ́wọ́ tó ń bẹ́ẹ̀ mi kan ṣe rí fídíò ní ó bà mí nú jẹ́ pé ṣé fídíò ní kẹ́ni bàtà ń gbé káàkiri tá à ń ṣe gbá tí ń ba gbogbo gíláàsì tí ń ṣe gbogbo ẹ̀ tá la rí ń gbà ní tó àfi dọ̀rọ̀ pa fídíò à ń ṣe gbá nísìnyí. Wọ́n kálukú ọmọ tó bá mọ̀ sọ lérí ọ̀rọ̀ Fáṣọlá, kọ́ kálukú mọ̀ tó àforíjì lérí ọ̀rọ̀ rẹ̀ o.
Yes sir, ìlú kan lẹ́nu yẹn wà àbí? Ṣé a lè mọ ìlú yẹn àbí?
Kò sí ohun tó burú bẹ́ẹ̀ láti rí, àmọ́ lẹ́yìn ti sú lọ́lọ́ ta wà yìí torí kì í sọ pé ohun tá kẹ̀ débẹ̀ tá yípo ẹ̀yìn tí ń sẹ́lẹ̀ náà lọ́run sí ń bẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ Ṣakí lọ́mọ wa, èyí tí a wá ṣe lénìí kì í ṣe pé a ń lọ ń fi sí ọ̀rọ̀ ẹ̀sìn kan bí ìbá ṣe kí aburú àti ìgbọ́nmi sí omi òtó láàrin ẹlẹ́sìn méjì ọmọ bá a ṣẹlẹ̀. Àti ìmọ̀ àwọn wo ló ṣe fídíò, asákànrí pé wọ́n gbé fídíò jáde, á ṣèwádìí lórí ìta ló ṣe fídíò, báwo ni fídíò yẹn ṣe bọ́ sórí ayélujára, torí irú fídíò bẹ́ẹ̀ a máa da omi àlàáfíà ẹ̀sìn rú gẹ́gẹ́ bí ọmọ onílùú tí ò ní fi ó tú kọ́mọ́ bá a dá wàhálà alẹ̀ sílẹ̀ láàrin ẹlẹ́sìn kan àbẹ́lẹ́sìn kejì la fi ń ṣèwádìí. Ẹ mọ̀ bá wa ká lọ, á mọ̀ ṣèwádìí lọ́lọ́kan òjọ̀kan mọ́jọ.
Mo rò pé a gbọ́ interview tí wọ́n ṣe fún àáfàá tó wẹ apẹ̀rẹ̀ jẹgbọ̀n sínú ẹ̀sìn Islam pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀. Ẹ jẹ́ ká fi làákàyè gbé dáadáa. Wọ́n jọ ń gbèlú ni pẹ̀lú àáfàá yẹn àtẹ̀gbọ́n pẹ̀lú apẹ̀rẹ̀ jẹgbọ̀n. Wọ́n jọ ń gbèlú ni. Ẹni tó interview wọn yìí gan, wọ́n jọ ń gbèlú ni. Mo ṣe wò ó ẹ̀ pẹ̀lú kan náà wọ́n dìjọ wà. Dẹ́ni tẹ́ ti mọ̀, kò sí bó ṣe ní gúrò rẹ tó ní apẹ̀rẹ̀ ìjẹ̀gbọ̀n pé eegun rẹ̀ dẹ̀ le gan ní Ṣakí, wọ́n léegun rẹ̀ le gan. So eegun tó bá dẹ̀ ti le, dandan ní kí gbogbo ìlú ọmọ, gbogbo ìlú ló máa mọ̀, pàápàá jùlọ àwọn àfáà. Ṣé báwọn èyí náà lè máa kígbe pé ẹ fẹ́ padà adẹ́bọ rẹ, ẹ fẹ́ padà adẹ́bọ rẹ, sẹ́ẹ̀ ní dá wọn mọ̀ láàrin ìlú pé pẹ́pẹ́ padà wọn rẹ? Torí ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó, fàáfàá yẹn ó kù díẹ̀ káàtó. Ẹni tó ló ti mọ̀ wípé bí ọdún 2 sẹ́yìn ó ní gángangan, ó dẹ̀ wá sọ́dọ̀ tiẹ̀, ó fẹ́ ní kọ́ bóun sì gbèsè kókó fẹ́ di mùsùlùmí, òun fẹ́ kọ́ ọ̀wẹ̀ òun by fire by force lójú ẹsẹ̀, ó dẹ̀ pariwo jáde, ará àdúgbò ẹgbàá mi, tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ nìyí o. Ará àdúgbò máa pélé ẹ lórí níbẹ̀ náà, wọ́n á ti pélé ẹ lórí. If care is not taken gan, àwọn nǹkan mẹ́rin ọmọ ṣe fídíò rẹ̀ pé tí ń ṣẹlẹ̀ ní ìwọlé mọ́mọ́ tó post ẹ̀, bí wọ́n ti post fídíò ń sin ìtẹ́ ẹ̀mí tó post ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n post ibi tó ti wá bá ẹnu ilé tó ti pariwo táwọn yẹn ti pélé yín lórí. Àwọn yóò post fídíò ẹ̀yọ́, kálukú ló ń gbé fídíò jáde. Ìyẹn gan wẹ̀ ìwọ ọmọ yìí pé tọ̀ ìjọ tọkọ wá bá ẹ o, ntọ́ṣẹlẹ̀ ntọ́ṣẹlẹ̀ nìyí. Dẹ́rù nǹkan yẹn sóṣe dá ṣe kọfẹ́ pé ẹ fẹ́ gbẹ̀yàn sínú ẹ̀sìn Islam, ìwọ nìkan lọ́wọ́ adá ṣe ń kọ̀rọ̀ yàrá só tiẹ̀ bójú mu, só wetí gbọ́? Kò wetí gbọ́ náà, kò wetí gbọ́ o, kò wetí gbọ́ rárá. Just like pé yẹn fẹ́ ṣe wàlímọ̀t fọ́mọ, àfàyà tọkọ ń kéwọ́n nìkan nu yàrá rẹ̀ ló wá dá ṣe fún, kò pé àwọn àfà yòókù, sáwọn àfà yòókù òkè ń pè síbi tiwọn ni. Then ntí ó ṣẹlẹ̀ tán tí agbára ò ní ká, Ntí ó ṣẹlẹ̀ ní wọ́n ti ń gbé máìkì sí ẹlẹ́nu yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Ntí ó ṣẹlẹ̀ tán tí ó di pé mọ̀ ra yín káàkiri lórí ra yín làgọ́ ọlọ́pàá, táwọn family mi ò understand rẹ yé bọ́lọ̀ ló mú wa, àmì ọ̀tà kú pé rárá, ìwọ ló fi ṣe. Nísìnyí àwọn kan ti ń gbé fídíò jáde, wọ́n ti ń post ẹ̀ sáwọn èèyàn. So àwọn kan stand pé wọ́n ló ṣiṣẹ́, ipá àfáà yẹn ló ṣiṣẹ́ yẹn, pò ń ló lo apẹ̀rẹ̀ jẹ̀gbọ̀n. Àwọn kan ní pé àwọn ti mọ̀ tẹ́lẹ̀, párùn yẹn ń bẹ lára rẹ̀. Àwọn kan ló mú ó ti lọ tẹ́lẹ̀, àfáà yẹn ló tún pè padà. Àwọn mi ò là fọmọ sí o, ó sì tọ́ lọ́ọ̀ ni èwo la fẹ́ dìmú nu gbogbo ẹ̀. So gbogbo ń tá a bá fẹ́ máa ṣe, ẹ̀yin àfáà, ẹ ṣàkíyèsí ara yín, ẹ wára yín rí, ẹ ṣàkíyèsí ara yín, ẹ ṣàkíyèsí kíyàn tó gbẹ́sẹ̀ kó tó dẹ́sẹ̀ lé nǹkan, kó ronú sí ní tí ó jábọ̀ rẹ̀. Ṣebí gbogbo àwọn à ń parí ìjà ni, à ń ṣèdájọ́ ni, ẹ lọ́wọ́ àánú àlùkùrá, gbogbo ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀, ó wà nú àdìtì pé tí ò sí láyé yìí gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sẹ́yìn ọ̀wá kàdé bẹ́ẹ̀ ni láti fi jẹ́ pé kẹ́ ẹ mọ ń tọ́tọ́, kẹ́ ẹ mọ ń tọ́ yẹ. Ìsìláàmù yìí náà ń gbogbo gbà, àáfàá ní gbogbo gbà, gbolẹ̀ ń báyé yìí lọ gan. Bí bá tún ṣe ń lọ, a máa mú un wá sétí wa, a ní jẹ́ kó fò wá rẹ̀, ní jẹ́ kí tiwa ó di. Ẹ mọ̀ pé àwa ti ṣàdéhùn fún yín, bílẹ̀ Yorùbá bá ṣe ń lọ láàmú mú wálé ọ̀kan èjì, gbogbo tójú wa bá ti rí, àní jẹ́ kó fò yín ru. Ẹ tún máa retí àbọ̀ rẹ̀, but ẹ má jẹ́ ká gbàgbé àwa tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, àwọn olóríire alálùbáríkà yẹn tá a ti subscribe, tá a ti tẹ̀wọ́ sí i, àwọn olóríire èèyàn tó jẹ́ pé gbà tuntun nìyí tá a kọ sálábàápàdé fídíò yìí tá a wò, ẹ jẹ́ ká wò ká tuntun wò. Ẹ wá jẹ́ ká subscribe nísàlẹ̀ fídíò yìí gangan lọ́wọ́ ọ̀tún pátápátá, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀, á rí tí wọ́n kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gba e dí sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá ìsàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín, tòkè pátápátá tí wọ́n kun ní ẹ̀dúdú tàbí funfun oníkẹ́ fi ká tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀, wọ́n kọ aws ẹgbẹ́ rẹ̀, ẹ ti gbà ta ni lólobó nìyẹn, notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, ní kété táwọn live bá ti ń jáde, táwọn gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wa wò. Ọ̀ya, ẹ jẹ́ ká subscribe, ẹ subscribe tó di pé a lọ. Ẹ ṣé gan, ilé wọ̀ ọ̀nà wa kò ní bàjẹ́. Ẹ tún máa retí àwọn fídíò míì tó tún lágbára jù lé lọ.